Ojú ti rí ẹnu ò lè sọ. Some people always wish they never, never born. 'Cause of life tribulation. But you have to stick around and never, never give up. Ọlọ́run kì í ṣe bí ènìyàn ló ń ṣèkà o. Oh, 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 Kábíyèsí Elédùmarè, bẹ́kún pẹ́ dalẹ́ ayọ̀ ń bọ̀ lówùúrọ̀. Òkùnkùn tí lè ṣú ìmọ́lẹ̀ àtọ̀ dandan ìrònú dá nǹkan ọ̀rẹ́ lọ ní sùúrù. Oh, oh, oh. Báyé báyọ̀ mí wọ́n á padà bá mi dúpẹ́. Ẹkún pẹ́ dalẹ́ ayọ̀ ń bọ̀ lówùúrọ̀.
Ta ló wà ń bẹ̀ o?
Ẹ káàsán bí o. Ẹ káàsán o. Ẹ káàsán.
Kí ló dé tẹ̀ ń wò kiri báyìí?
Ẹ rọra bàbá.
Ẹ fẹ́ dògún lẹ̀ ni.
Rárá, mo wá ṣé wà ní. Mo rí pé ẹ lẹ nọ́tìsì sí wípé ẹ̀ ń wá fọlẹ̀ àtẹni tó máa máa fọṣọ ni. Iṣẹ́ mi gangan dẹ̀ nìyẹn sà.
Iṣẹ́ yín gangan nù, professional yín nù.
Bẹ́ẹ̀ ni sà. Bẹ́ẹ̀ ni sà. Bẹ́ẹ̀ ni sà.
Iṣẹ́ tẹ́ mọ̀ ń parẹ́ dáadáa.
Bẹ́ẹ̀ ni.
Ó ní sí agbálẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Kì í ṣe pé bóyá ẹ̀yin kàwé, bóyá mass com lẹ́ka, ní pé bóyá ẹ̀rí iṣẹ́ yín ló fẹ́ kẹ́ mọ́ gbálẹ̀. Iṣẹ́ tẹ́yin mọ̀ ń parẹ́ gangan nù.
Bẹ́ẹ̀ ni.
Professional yín nù látòjú ọ̀run.
Bẹ́ẹ̀ ni, mo mọ̀ pa ẹ̀.
Ah, congratulations.
Ẹ ṣé.
Ẹ ní sórí burúkú.
Àmín.
Àjọṣepọ̀ wa jọ pẹ́.
Àmín.
Ẹ̀rín tàjọ rìn. Ah, ooo, àdúrà wa gbà.
Àmín.
Lágbára Ọlọ́run, àní dẹni ìbànújẹ́ o, àní dàrí pòṣé.
Àmín. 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 Àmín.
Ẹ̀sìn tó bá dijọ́ mi àtọmọ rírà ó dà ó já wa.
Bọ́dé wà. Ah, ṣé bẹ́ẹ̀ ni mo ti congratulate ni, ṣé bẹ́ẹ̀ ni mo ríṣẹ́ ni.
Ṣé gbogbo èèyàn tán kí n congratulation ní ríṣẹ́ ni?
Ah, kí lẹ wá ń kí mi sí?
Ẹ̀yin ṣé gbogbo èèyàn tí ẹ̀mí kan fi kíkí báyìí inú jẹ́ lásán ni.
Ah, ah, kí ni mo ṣe bàbá mi, ṣàánú?
Ẹ lè ríṣẹ́ ń bì. Ẹ̀yin kí lẹ ẹ wò, ẹ jẹ́ n ṣàlàyé fún yín.
Ah, ẹ ṣé, ẹ ṣé mo, ẹ ṣé.
Ṣé rí ìwà yín, mo like ẹ. Mo like attitude yín. Mo sì like gbogbo bẹ́ẹ̀ ṣe ń gbàdúrà. Normal normal attitude yín ó jẹ́ kẹ́ ẹ pass screen pa ẹ fẹ́ wá ṣẹ́ ń bí.
Ah, ẹ ṣé.
Àmọ́ èjì lọ́jà yín.
Èjì, mi ò dàgbà.
Ẹ mọ́ rẹ̀ ẹ dàgbà.
Ah, bàbá mi, mi dàgbà. Ah, àìrówó túnra ṣe ni mi dàgbà.
Àìrówó túnra sí ni.
Bẹ́ẹ̀ ni.
Tí n bá gbọ́ yín yé, intense sọ ní pójú yín ló gbó.
Ah, ojú mi ló gbó.
Ẹ jẹ́
Ojú ni, ẹ wò, ẹ wò.
tẹ bá tún rí powder tẹ bá sun ẹ tún ta jù báyìí.
Àmọ́ ta, ojú mi ló gbó.
Ẹ
Ẹ ṣàánú mi.
àwọn láàrin mi àti yín, iṣẹ́ tí ń bẹ ń bí, iṣẹ́ tí ọmọ kékeré lè ṣe ni. Tọrọ ara wa yẹra wa. Tó dé mi mò ń gbà yàn bí, kì í sàwọn tó nílé. Ẹ mẹ́nu kó mi pẹ́ fẹ́ ráwọn tó nílé o.
Bàbá mi, ẹ wò ó, kò sí bẹ́ẹ̀.
Ẹ sì ń pariwo bàbá yín, bàbá yín, táwọn táwọn bàbá yín. Ṣé nítorí pé mo dé fìlà ṣe àròjù mi ni?
Ẹ má bá mi jà, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ asọ́ntúnbí nù kí ẹ ṣàánú.
Ẹ̀yin lẹ jẹ́ kó wù mí ó lè mọ́ yín lọ.
Ó dà ọkọ mi, ṣàánú mi.
Ọkọ yín,
Olówó orí mi, wò ó tí ẹ ò ní bàjẹ́.
ìyá Faruku kọ́ yìí, Kádíjà kọ́ mò ń wò lọ́kàn yìí.
Kàdíjà bá wò.
Ẹ ọmọ tí mọ́mì rán lọ sábà.
Rárá, èmi kọ́ ọ̀.
Ẹ̀yin ṣe ìyá Faruku. Kí ni mo ẹ ká yìí, ẹ ká yìí.
Mo fi ń kún ẹ lé ní, ṣàánú mi.
Ẹ mọ̀ pọ̀n mi lé irú pọ̀n lébẹ̀ táyé bá gbà yẹn ṣe pirated copy.
Ah,
Èmi àti yín ṣe ti wá rí rí tẹ́lẹ̀.
mi ò
First time America yẹn sì ń disturb in America.
ah, ẹ má bínú.
Ọlọ́run fẹ́ disturb yín sá.
Ó dà, ẹ ṣàánú mi.
Ẹ sọ̀rọ̀ straight.
Bọ́dà, ẹ wò tí yóò ní dí pẹ̀tà. Ẹ ní dààmú láyé yín. Yúnífọ̀mù yìí wọ́n nígbà lọ́rùn yẹn, ṣàánú èmi náà, má jẹ́ kébi pa mí kú.
Ẹ wo ẹ wo ẹ má underrate uniform tí mo wọ̀. Ah, lọ́kàn ara yẹn tí mo rò pé bóyá gate man ni mí.
Ẹ kí wá ní
Àbúrò mi ló mi.
lẹ fi wọ yúnífọ̀mù.
Secondary school mo wà. Nítorí ẹ̀ mo ti ní kẹ́ ẹ wojú mi lẹ́ẹ̀kan. Owó school mo wá gbà, mo gbàgbé àti wá mú school fees mi nínú wardrobe.
Ó ti dá,
Wọ́n wá lé wọn school, wọ́n á padà wá mówó lẹ́sẹ̀ ń kànlẹ̀kùn mo fi yọjú sí yín.
ó ti dá, ó ti yé mi.
Àbúrò nílé ni mí o. Ẹ treat mi bí onílé o.
Ó dá, ẹ wo, mo ní ìdí iṣẹ́ yẹn, ṣàánú mi, bí ò ní pa yín, bọ̀dà Rasaki.
Ó dáa, ẹ mọ̀ ṣẹlẹ̀, ẹ mọ̀ ṣẹlẹ̀. Ṣé kí n sòótọ́ fún yín? Ẹ lọ bí wọ́n ti ń ka pépà lára fọ́ǹgà ẹ̀dẹ̀ àbófísàn ni wọ́n máa ń kọ vacancy sí. Kẹ́ ẹ lọ lè contact ẹni tí ó bá fún yín sẹ́ńbẹ́. Ẹ má wáìnì mi ò kọ́ lọ́ mọ́ wáìnì yín pa o.
Bọ̀dà Rasaki, Bọ̀dà Rasaki, Bọ̀dà Rasaki.
Ọlọ́run fẹ́ wáìnì yín pa sá.
Darling, jẹ́ títún àmọ́ lọ síbi iṣẹ́, má fi lè dá mi dúró ṣùgbọ́n
Mi ní ẹ̀pọ̀ ní tẹ̀lé mi lọ.
ó tiẹ̀ ti bà ẹ́ jẹ́ jù. Ó fẹ́ lọ fún check up lásán ló tún sọ pé ṣé mi ní tẹ̀lé ẹ lọ.
Nǹkan tí mo fẹ́ nìyẹn jọ̀ọ́. Tó bá tẹ̀lé mi, ta ló fẹ́ kó tẹ̀lé mi? Ṣé kí n lọ gba escort ni?
Nǹkan tí wọ́n fẹ́ nìyẹn, kí wọ́n lọ gba escort ni. Ìwọ ọmọ yìí tó bá lóyún náà, kí ló máa fojú mi rí?
Ah! Màá dára.
Wà dára.
Sí kọ́ tí mi ò ní ṣe fún ẹ tán.
Irọ́ ni.
Kó lọ ṣàṣàánú mi kó tètè gbàdúrà ní báyìí.
Ọlọ́run máa gbàdúrà ẹ̀. Ọmọ kan, èmi máa pẹ́ níbi iṣẹ́ lénìí. Bóyá o máa ṣe taxify wá bá mi ní ọ́fíìsì, àwọn lè máa gbà mí lọ Hospital. Ìyẹn ńkọ́?
Àkókò ń lọ check up náà lójoojúmọ́. Wọ́n ní kò sí nǹkan kan tó ṣe wá. Oyún oyún, ìyẹn kọ̀ kò dúró. Ó ti sú mi.
Kí ló tún fà yẹn sí? Jọ, ṣé ìgbà tí kankan ò ṣe wá, ṣé kò sọ pé nǹkan ṣe wá ni? Àbí kí ni títí ẹ ṣe bíbí àti ẹjọ́ wà ní situation yìí ni? Níjọ́ wo la má rìnà tó ti ń sunkún ọmọ tó ti ń pariwo ọmọ? Ṣé mo ná sú mi ni? Jẹ́ ẹni tí wọ́n máa lọ máa fi yẹn dà mí dúró. Wọ́n á bẹ̀rẹ̀ sọ̀rọ̀ níta.
All right, màá gbé káàbọ̀ abẹ́ lọ́fíìsì.
Ìyá wa, ṣé bí ń jọ́ kìíní àná tẹ́ ẹ wá, mo gbé yín débẹ̀ finally pé ẹ lè ṣiṣẹ́ ń bí. Kí lẹ̀ tún wá ṣe ń bí sẹ́ẹ̀ fẹ́ sọ́n lẹ́nu ni?
Jọ ọkọ mi, ọkọ mi rọ̀ mọ́ bí láti ṣiṣẹ́ ni. Kò síṣẹ́ tí mi lè ṣe, mo ń fọlẹ̀ dáadáa, mo ń gbálẹ̀, máa fọṣọ, kódà máa fàṣọ ẹ̀ṣẹ̀ ní sórí ẹ̀, máa fọ tiẹ̀ náà, máa bẹ́ẹ̀ fọṣọ ẹ̀.
Ẹ fọṣọ mi?
Máa fọ.
Ṣé bẹ́ẹ̀ ṣe wà ẹ́ professional alágbàfọ̀ ni?
Mo gbogbo ẹ̀ ni mo ń ṣe.
Ọmọ ìkéré mi fẹ́ gbà ṣiṣẹ́ ń bí.
Ah,
Yìí lè gbàgbàlagbà.
Mi ìdàgbà.
Àgbàlagbà ni.
Ah, iṣẹ́ ló gbó mi, mi ìdàgbà iṣẹ́ ni.
Iṣẹ́ ló ṣe yín fógún ọdún bẹ́ẹ̀ sọ.
Ah, mi ìdàgbà.
Ìyá ló jẹ yín fọ́gbọ̀n oṣù bẹ́ẹ̀ sọ.
Ah,
Ah, kí mo fẹ́ ṣe sọ̀rọ̀ yín báyìí? Kí mo fẹ́ fún yín báyìí?
ṣàánú mi, tó bá rí ni jọ.
Kí mo fẹ́ fún yín báyìí? Ah, gbogbo tí mo rí tí mo lè fún yín, ẹ̀yin yóò lè gba ẹ̀ dàgbà.
Ha, mo lè gbà.
Ẹ lè gbà bẹ́ẹ̀ ṣe wà.
Kò sí tó fún mi tí mi gbà. Ṣàánú mi jọ, àtijọ́ àti mú ni.
Ẹ tí àtijọ́ àti mú ni. Tí n bá pèsè tanátaná fún yín, ṣé lè wà rí sí báyìí?
Èwo ló ń jẹ wá? Ṣe bí èèyàn ló ń jẹ wá rè sí?
Irọ́ o, iṣẹ́ tanátaná tó yẹ pé fúnra yín lẹ́mọ̀ tọwọ́ báyìí.
Ẹ mo lè ṣọwọ́ ṣòbí báyìí. Ah, ó yá.
Tanátaná wà rí, ọkàn mi ò lẹ́ lè wà rí ìsìn.
Ah, mo lè wá, ṣàánú mi.
Ẹ lè dàgbà sẹ́ ẹ̀.
Mi dàgbà, iṣẹ́ ni.
Ṣé tí n bá kọ yẹn wà?
Má wà.
Ooo, bó mo ṣe fẹ́ ẹ̀dí ti ọjọ́ orí yín àti Lùkù yín báyìí. Ṣé lè mú rìn yín?
Irin ṣé lè?
Ọ̀ya, ẹ mú dáadáa, fọwọ́ méjèèjì mú, ẹ sún, ẹ fara yín só sẹ́yìn báyìí. Ok, ṣé ẹ lè mọ yí bí síárìn? Ó mọ yí bí síárìn ni. Ó mọ ẹ kó sí lọ́jàre, ẹ lè yí bí síárìn, ẹ lè yí bí síárìn.
Mo lè yí, ṣàánú mi o. Má yí, jẹ́ n tún yí jẹ́.
Ẹ jẹ́ jíjí lè ta yìí ni, ẹ ká yìí. Ẹ jọ ìmọ̀kùmọ̀ lójú mi. Ẹ wò mọ̀, ẹ lè ṣe anything bí o. Tó bá jẹ́ pé àwọn ọmọ kékeré tí ò tiẹ̀ ní, ẹ mọ́ kúnlẹ̀ fún mi o.
Má wà.
Ẹ lè wà rí sí.
Má wà.
Ìyá kó bá ní yíyí yíyí jọ lójú mi.
Jẹ́ yí, jẹ́ yí, jẹ́ yí.
Ẹ yí ẹ mọ́ yí bí síárìn ni. Ẹ mọ́ yí, ẹ mọ́ yí, ẹ mọ́ yí. Níta ń yí yí ọ̀dọ́. Tó bá pé àwọn ọmọ mi tó ti pẹ́ gangan ni níbi tí mo ti mọ̀ wọ́n, táwọn gangan ti dá mi mọ̀, sẹ́ẹ̀tì àwọn olóṣù oníkúrú náà. Tí n bá sọ pé káwọn ọmọ yìí ó yí bí síárìn, wọ́n ẹ̀yin gan tó bá yín lójú yín, ojú yín lè rí lédò yìí.
Ah,
Nǹkan tá yíyí kò jọ mí lójú.
kọ́ mi máa yí.
Kí n kọ yín ẹ̀ yìí.
Iṣẹ́ ni, ṣàánú mi, má yí. Má yí.
A kò mọ̀ sí nǹkan tí ṣe ò lè sọ yẹn dànù lójì o. Tí n bá kọ yín ẹ̀ yìí, pẹ̀lú èjì yẹn yìí.
Má yí. Má yí. Kí ni mo ṣe?
Àwọn ọkàn mi ní tí n bá tanná sí yín la, kẹ́ ẹ tó wà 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 bàbá ẹ ti tàtẹ́rù ń pa. Ẹ sáà ẹ mọ̀ kọ́ bàmí lọ́kọ̀ ẹ mọ̀ kọ́.
Ah, ṣàánú mi. Ah, ọkọ mi.
Wíwá ìta lẹ̀ ń pariwo ń tà.
Ẹni family Q dot ni.
Q dot.
Alágbe náà pera wọn.
Kí ló náà fẹ́?
Wọ́n wá tọrọ owó ni.
Ṣé tó yẹn ṣe wá ń pariwo ń tà?
Ẹ̀yin ọ̀tọ̀ ní nǹkan tó tiẹ̀ bá ariwo dé. Ẹ̀yin ẹyọ kan péré tó responsible jù nínú mọ̀lẹ́bí wa, ṣé wùlà títí wọ́n sọ̀rọ̀ rẹ̀ fún yín. Wọ́n ní Gistlover post ẹ̀ láàárọ̀ pé ó ń fi núdù ẹ̀ gbowó l'Amẹ́ríkà. Pé ẹni tí wàá fi núdù gbowó lọ́wọ́ rẹ̀ pé ìyẹn lòun ò sanwó mọ́, pé ìwọ̀n á threaten.
Àpá sórí ẹ̀ pé mo ní wà ìta ló ń pariwo ń tà.
Sá. Ẹni náà ni through fóònù ẹni mo fi rí post Tunde Ednut. Àmọ́ mo ti bless wọn on my behalf. Mo ti forúkọ yín bless wọn pé owó 2K mo fún wọn pé tẹ́yìn bá ti ready ẹ bless mi padà.
O omi ìpolíbára ó wá síta, ó wá ti bá mi fún lówó.
Bẹ́ẹ̀ ni on your behalf, sir.
Apá ìfọ̀ bá mi fún oníbàárà lówó.
Yes, sir. Ẹ mo mọ̀ pé fẹ́ràn kẹ́ mọ́ dáhùn èèyàn lónìí. Mo mọ̀ pé ẹ sì fi gbogbo àwọn tó bá ní bùkátà ẹ fi wọ́n ṣeré nílùú yìí for the situation of country.
Kò sí wàhálà. Padà sí gate.
Okay, sir. Ẹ cash or transfer, sir?
Ayé ń sáré, ayé ń sáré, ta ló lè báyé?
Okay, wàrí.
Adéyẹmọ, kẹ́ fi ọkàn ara yín balẹ̀, ṣe ti gbọ́. Ẹ má stress ara yín over it. Kò kí ń ṣe big deal, it's just a matter of time. With time, ẹ máa lóyún, ẹ máa bímọ tí. But nítorí pé ẹ̀ ń try fún natural conception ni o, mo ti sọ fún yín. There are other means tí obìnrin lè gbà fi lóyún láyé ìsìn tí ó bá ti ń find it difficult, though there is nothing wrong with you. And your husband's sperm is good. Motility ẹ wà okay. Everything is alright. The count is fine. So kí lẹ̀ ń stress ara yín fún?
Ẹ wò ó normal kí n stress ara mi.
Ẹ wò, láìpẹ́ yín sí àwọn family ọkọ máa bẹ̀rẹ̀ sí ní máa dàyàn láàmú. Then ṣé kò normal ni? Ó normal now. Marriage tá a ti ṣe ọdún kìíní, ọdún kejì. Àwọn ẹlòmíì gan wọ́n ń lóyún, wọ́n ti ń bímọ before marriage. Báwo la ṣe máa ṣe ọmọ ní èrè ìgbéyàwó náà?
I know.
Ó yẹ kí n ti bímọ náà, ó yẹ kí n tiẹ̀ ti lóyún.
Mo understand. Mi ò bá yín jiyàn. Ṣó ti yín? But gbogbo nǹkan táwa náà máa ń ṣe medically, a máa ń fààyè Ọlọ́run lẹ̀. Ẹ ti understand. Ní àsìkò títẹ̀ tí tèmi ni wípé don't be too anxious. Tóbìnrin bá ń wà too anxious, kò kí ń jẹ́ kóyún lè dúró lá.
Tí pípẹ́ náà, ó máa máa ṣọkàn láàrẹ̀.
Òótọ́ ni, mo understand. Àmọ́ ṣá o, gbogbo nǹkan tá à ń sọ yìí náà, nítorí pé ẹ̀yin insist on natural conception ni o. There are other means tóbìnrin fi ń lóyún láyé ìsìn. Science ti sọ gbogbo nǹkan dẹ̀rọ̀. Ẹ lè ṣe IVF, surrogacy wà ń bẹ̀. There are other methods ṣe fi lè gbà lóyún tẹ́ bá mọ̀ pé eléyìí ò tètè wá. Ẹ dẹ̀ lè adopt different things. Adoption tẹ́ ń wò yẹn náà, bí ọmọ yan ni. Ọmọ tẹ́ bá ti adopt báyìí, ó ti dọmọ yín. Ṣẹ̀rí ẹ̀ ń ṣe báyìí. Ok, ẹ jẹ́ ká ṣe báyìí. Tí a bá ti dúró títí di bóyá end of the year or next year, tá a bá ti rí.
Ah, irọ́ o, next one year báwo, ẹ máa kó tó yẹn.
Ọlọ́run ò ní jẹ́ kó tó bẹ́ẹ̀. Tí for any reason tó bá tó bẹ́ẹ̀, we just go for IVF.
Àmín.
At least with IVF, a ti boycott a lot of things. Kò kí n ṣe pé IVF tá à ń sọ yìí náà 100% ni, but at least we will try something.
All right. All right.
All right, ma. Okay. Take care, ma.
Yes, ma.
Thanks for coming.
All right.
Thanks for choosing us.
Ó dé gbọ́ àdúrà mi Ọlọ́run. Ọmọ náà pè lérè ìgbéyàwó dé fún mi lọ́mọ Ọlọ́run. Àbí ojoojúmọ́ là.
Èmi sì rí kí ló ń ṣe ẹ́ náà. Ṣùgbọ́n ṣe rẹ̀ léṣe sí mi lọ́rùn. Tí mo fi ṣílẹ̀kùn ta, tí mo ṣí ti bedroom, tí mo wọlé, tí mo fi dé bíbá ẹ̀, mọ̀ pé ó wà lẹ́gbẹ̀ẹ́. Ó dẹ̀ wà ń bẹ̀yẹn òun rojọ́ òun sunkún. Ṣé ẹkún tó ń sun yẹn sì ìyẹn ló máa fún ẹ lọ́mọ? Àbúrò ọmọ bí wọ́n ṣe dénú màmá ẹ̀. Gbogbo nǹkan tá a lè ṣe láti ṣe, àwọn dókítà ní kò sí ọkọ̀ tó ṣe wá pé you are fine, ká lọ ní sùúrù, Ọlọ́run máa ṣọmọ. Tó bá dẹ̀
Kò sí nǹkan tó ṣe wá yẹn gan ni problem. Kò sí nǹkan tó ṣe wá yẹn gan ni problem.
kò sí nǹkan tó ṣe wá ní problem wo.
Ó ní problem tó bá yẹ pé wọ́n sọ wípé nǹkan báyìí ló ṣẹlẹ̀, ṣé bá máa mọ oògùn tá a fẹ́ lò sí i.
Torí pé torí bá dẹ̀ ní pé kòkòrò ṣe wá tó sọ fún àìsàn ti jẹ̀bi. Ṣé kó sọ̀kan tí ò ṣe wá fún wa ká máa náwó síbi tí ò yẹ ká náwó sí? Àbí kí ló ń rò fún alára ẹ̀ gan? Mo ti bẹ́ẹ̀ sọ̀rọ̀ lọ́sàn-án lálẹ́, má wọrí ara ẹ̀, àjọ wà nínú situation yìí ni, mi ìdẹ̀nu tún kọ́ mi, ìgbà wo láti má rìnà tá a fẹ́ para wa torí ọmọ? Báwo ló ṣe ń ṣe báyìí náà? Sórí, kì í ṣe pé mo fẹ́ pariwo mọ́ àbí mo fẹ́ sọ̀rọ̀ sí ẹ. Táyà náà ni mò ń sọ fún ẹ. Láì ẹkún tó ń sún bíbá látẹ̀kùn sí kò ṣe nǹkan kan fún ẹ. Gbogbo ẹkún tó ń sun yìí kò solve problem. Nǹkan tá a kàn ní láti ṣe ni pé ká wá gbàdúrà sọ́lọ́run. Ọlọ́run dẹ̀ máa gbàdúrà, máa ṣe nǹkan tá a fẹ́ fún wa. Àwọn dókítà dẹ̀ sọ fún wa pé tá a bá wo fúngbà díẹ̀ tí ó bá sí solution, option ṣì wà fún wa. So kí ló wá fẹ́ ṣe rẹ̀ léṣe fún?
Mi ò fẹ́ any option o. Natural conception ni mo fẹ́.
Dẹ̀ nǹkan tí mò ń sọ ni pé tí nǹkan tá à ń tọrọ lọ́wọ́ bá wa dé sí, tá a bá ń béèrè fún yẹn náà tó bá dé naturally, ṣo fẹ́ kí dókítà tó máa pè mí sọ́tọ̀ kó máa sọ pé ah, kí ló ṣẹlẹ̀, ìyàwó yín ti wà hypertensive, kíní kan kíní kan, ká tún máa manage yẹn lọ́tọ̀ tàbí. Má ṣe bẹ́ẹ̀ náà o. Ní ká fi ogun nǹkan lẹ̀ fọlọ́run, Ọlọ́run ló ní gbogbo nǹkan. Mo dẹ̀ gbàgbọ́ pé Ọlọ́run máa gbàdúrà. Má rẹ̀ ni. Happiness ẹ̀ gangan ni mo fẹ́. Oh get, Ọlọ́run máa ṣe, Ọlọ́run ló ń ṣe gbogbo nǹkan.
Bẹ́kún pẹ́ dalẹ́ ayọ̀ ń bọ̀ lówùúrọ̀. Òkùnkùn tilẹ̀ ṣú ìmọ́lẹ̀ àti dandan ìrònú já nǹkan ọ̀rẹ́ lọ ní sùúrù.
Ẹ má bọ̀, ẹ má bọ̀, ẹ má bọ̀, ẹ má bọ̀. Bàbá yín náà, àbí ọmọ súnmọ́ ẹ.
Bẹ́kún pẹ́ dalẹ́ ayọ̀ ń bọ̀ lówùúrọ̀. Ọlọ́run kì í ṣe bí ènìyàn ló ń ṣèkà o. Ọlọ́run kì í ṣe bí ènìyàn ló ń ṣèkà o.
Dáràn.
Wọ́n wá síbí láti Torí mo rí pé gbé signboard síta pé ẹ̀ ń wá ẹni tó máa máa fọ ilẹ̀ inú ọgbà, àtó máa máa tún lè ṣe, tó dẹ̀ máa máa fọ aṣọ. Mo tún so oúnjẹ náà, kò tí ní tí mi ò lè ṣe. Àmọ́ àtìgbà tí mo ti ń wá láti bí ọ̀sẹ̀ 2, ọmọkùnrin yìí kò ń jẹ́, ó máa ń lé mi bí ajá lẹ́nu géètì tí ẹ jẹ́ kí n ráwọn tó nílé kí n bá wọn sọ̀rọ̀ kán tí ẹ gbọ́ tèmi kájọ sọ àjọyé ọ̀rọ̀. Á ní rárá o, èmi ojú mi dàbí tiwin, mo dàbí arúgbó, mo dàbí ẹni tí ayé ti ṣe, ó kàn ń sọ oríṣiríṣi sí mi, mi tí ẹ bínú sà.
Ẹ dúró náà mà. Iṣẹ́ lẹ wá wá síbí ni àbí ẹ wá tọrọ owó?
Owó tí tọrọ bá wò, mo lówó tí mo lè fi ṣiṣẹ́, mo wá ṣiṣẹ́ ni.
Ń gbọ́ apá.
Ẹ̀yin wọ́n máa ń wòrà wòrà.
Àbọ̀ wá bá ń títí ẹ̀. Ẹ mọ̀ kan tó máa ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ mọ̀ pé obìnrin ló nílé.
Bẹ́ẹ̀.
Ìyàwó mi dẹ̀ ti wọlé ńsìn. Ká ní mọ̀ pé nǹkan tẹ́ fẹ́ sọ ni ẹ̀ ń bá dá dúró.
Bẹ́ẹ̀.
Pé èmi máa take care yẹn. Ẹ lè wá bẹ̀rẹ̀ iṣẹ́ time tó bá wùn yín.
Ah, mo ti bẹ̀rẹ̀. Ẹ ṣeun sà, mo dúpẹ́.
Ẹ nídàá ti rush. Ẹ jẹ́ kó dọ̀là, ẹ lè wá bẹ̀rẹ̀ láàárọ̀ la. Tó bá ti wá bí lọ́la, kó ṣílẹ̀kùn fún wọn.
Láàárọ̀ ẹ bá mi bẹ̀ ẹ́.
Ṣùgbọ́n ó máa ṣílẹ̀kùn fún yín. Tó bá ti dé bí lọ́la, kó ṣílẹ̀kùn fún wọn.
Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé bàbá wa o. Ẹ ṣé o. Ilé àtọ̀nà yín ò ní dàrú o bàbá wa. Ẹ ṣeun sá o.
A ti pàkọ́.
Iná ò ní tán wo yín o.
A ti pàkọ́. Tí fẹ́ yẹ sá.
Tí ẹ fẹ́ gbóná ni.
Yé.
Orí ẹ̀ burú ni.
Ah.
Ṣé torí pé mò ń dákẹ́ fún ẹ? Gbogbo ọmọ aláìlẹ́kọ̀ọ́ ọmọ ẹ̀. Ẹ tí ó bá ṣe iṣẹ́ àtẹ̀bí tó mú mi kiri, mo ti bí irú ẹ lọ́mọ dànù dànù sí gbó dànù.
Wẹ́. Ẹ.
Òun sọ fẹ́mi kémi dirin mú, kémi wà kán wà kán wà kán. Ṣé o rò pé kò yé mi ni? Ṣé o rò pé mi mọ nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ ni?
Ó yẹ yín.
Tó ń sọ pé kémi wàrísì, ṣé o rò pé mi mọ wàrísì wàrísì?
Ó yẹ yín lọ́jọ́.
Nítorí pé mò ń lẹ̀ mọ́ wù ẹ̀, ṣé bíbí tó ń pa mí ló ń jẹ́ kí n máa ṣe tí ò yẹ kí n ṣe. Wọ́n á fi mí dára tó wù ẹ́, ìwọ játijàti yìí. Ìwọ kí
Lẹ́nu pé wọ́n kàn fún yín ní authority pé kí n sí géètì fún yín lọ́la. Ẹ ti bẹ̀rẹ̀ sí ní sọ agbára. Yìí mo mọ̀ fún o.
orí ẹ̀ burú ni. Wọ́n tó bá ti bí ẹ dà, wọ́n jẹ́ kí n dé bíbá kó má ṣe géètì fún mi. Tó bá bí ẹ dáadáa, tó jẹ́ ìyá àti bàbá ẹ ló sọ ẹ lórúkọ, kó má ṣe géètì yẹn fún mi. Màá pariwo fọ́gà, ọ̀gá dá sọ̀rọ̀ èmi àti ẹ̀. Ìjọ ọ̀la yẹn náà máa gba yúnífọ̀mù lọ́rùn ẹ̀. Wọ̀ parọ́ fẹ́mi pé fámílì ọ̀gá ni wọ̀. Wọ́n gbé yúnífọ̀mù wèrè tó ti ṣátán sí ẹ lọ́rùn. Òun ṣe bí èèyàn gidi pẹ̀lú kángófò tí gbogbo mùtá ti wà nínú ẹ̀ yìí. Wọ́n tó bá bí ẹ dà, wọ́n má ṣe géètì fún mi lọ. Lọ sí géètì.
If you think say you be giant, you be giant for your pocket. Ta ló ń bá dá sáà kínní?
Ẹ
Ẹ̀ ń yes for your pocket, for your pocket. Yé!
orí ẹ̀ burú. Lọ sí géètì fún mi. Lọ sí géètì.
Ó yá, tẹ́ bá pe ọ̀gá sọ̀rọ̀ tó wà lẹ̀, tẹ́ bá pe ọ̀gá sọ̀rọ̀ tó wà lẹ̀, wọ́n fẹ́ kọ́ lọ yọ yín lẹ́nu sẹ́ta.
Ẹ sà, bàbá mi. Bàbá mi.
Ó yẹ kí ìwà lọ sí gẹ̀ẹ́tì ẹ̀ka.
Ọ̀yà.
Kórí inú mi kó má bàa tòde mi jẹ́. Yeah, mama má tọ́ mi sí. What goes around comes
Yes ma, ẹ má bínú ma.
Ìyá tó wálẹ̀ kan yẹn, ọkọ mi lò ní kán wá bẹ̀rẹ̀ iṣẹ́ lọ́la.
Bẹ́ẹ̀ni, wọ́n sọ bẹ́ẹ̀.
Mi ò fẹ́ rí kó ṣí gate fún wọn. Mi ò fẹ́ ní anything ṣe pẹ̀lú wọn. Tó bá ti lè débí, má jẹ́ kó ṣe anything kó lè padà síbi tó ti ń bọ̀.
Well play, well play. Wow, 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 wow. Agbára àtàṣẹ ti padà sọ́wọ́ mi. If you think say you be giant, you be giant for your pocket.
Mrs. Adeyemo, ẹ ṣé gan ni mà, ẹ ṣé, ẹ kúfẹ̀ẹ́.
Yes, ma'am. Ọkọ mọ́.
Ẹ wo, mo wish pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn lè rí bẹ́ẹ̀ ṣe rí yìí. You know, let's just lend a hand. Kò dìgbà tí a bá ní gbogbo, a bá fi gbogbo ilé ṣòwò ká tó lè ran ẹnìkejì wa lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló máa ń wá sí hospital yìí. Ṣé ló máa ń feel pé charity organization là ń ràn? Wọ́n wá lé ní àwọn ara wọn ò yá, a treat wọn, ìyàwó wọn bímọ, kò sówó hospital, kò sí kíní kan kíní kan. Ìwọ̀nba díẹ̀ tá a bá lè ṣe first aid ta lè fún wọn díẹ̀, a máa ti fún wọn, wọ́n á tún wá dá gbogbo ẹ̀, wọ́n á dá sí wa lọ́rùn. Ìbí ìmọ̀ wa ń bí báyìí tá a bá treat ẹ̀ tán, à ní fílẹ̀ gba tó bá yá wa tó ń jẹun sí wa lọ́rùn tí ò sanwó bed space. Táwọn tó fẹ́ sanwó bed space gan bá dé tí wọn ò ráyè ìjókòó sí, àwa fúnra wa la máa fi wọ́n lẹ̀ pé kàn máa lọ.
Bẹ́ẹ̀ni.
Bọ́ ṣé gbogbo èèyàn la máa wá díjú wa fún báyìí tarí lẹ́nu kú tá máa ní kó máa lọ ni? You know, but if people like you tẹ bá ń ràn wá lọ́wọ́ díẹ̀díẹ̀, irú àwọn bills yẹn wọ́n máa sort ẹ̀, a lè blame ẹlòmíì náà, ṣé bá ní ìjọba? You know, but I appreciate this little little effort tẹ̀ ń ṣe. Woman tó ní diabetes yẹn sìn, at least á lè gba treatment ẹ̀ tán.
Yes.
You know, kò dẹ̀ ń ṣe nǹkan tó ṣe treat lẹ́ẹ̀kan náà tó máa lọ bẹ́ẹ̀ yẹn. So ó need medication, kò dẹ̀ lówó ṣá máa wò ó kókó ni.
Anyway, mo ti ṣe gbogbo bills tẹ́ fún mi. Mo ti ṣe sínú account yẹn.
Ẹ ṣé mà.
And àkókò ní blame àwọn tí wọ́n need help náà. A lè sọ pé ìlera lọ̀rọ̀. So tó ń bá ní tí health wọn tún wá rí bákan, dandan náà ni kán seek fún assistance. Ọlọ́run á máa ràn wá lọ́wọ́ eléyìí tá a bá lè ṣe.
Àmín.
Actually, giving ò ń ṣe béèyàn ṣe ní sí.
Bẹ́ẹ̀ni.
Ọkàn tá a fi ń ṣe ni.
Bẹ́ẹ̀ni.
Tó bá jẹ́ nínú kékeré tí ọ̀pọ̀lọpọ̀ ní, they are just glad when they give.
Yes.
And I'm glad doing this too.
Lágbára Ọlọ́run, Ọlọ́run máa bá mi máa bù sápò yín.
Àmín.
Kò ní tán níbẹ̀.
Àmín ma.
Ẹ givers never lack ló máa ń sọ. Owó yóò ní kán sàlẹ̀ àpò láéláé.
Àmín, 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 àmín.
Ẹ ṣé mà. Ṣé lẹ́ni ẹ̀dẹ̀ ní mind láti rí one or two of them at least tó wà ní?
Yes, ma. Ah, kò necessary. Mo ti ṣe part mi. Ẹ ṣáà bá mi tọ́jú gbogbo wọn dáadáa.
Alright.
Check up tèmi ni kẹ́ jẹ́ ká lọ ṣe.
Okay, alright. Ẹ jẹ́ kí n pe ẹni tó máa ṣe fún yín. Ah, Nurse Títí!
Rasaki, kí ló máa ń ṣe ọmọkùnrin pàpà? Rasaki, ṣó fẹ́ kí n létí wọṣẹ́ láàárọ̀ yìí ni?
Tani?
Rasaki, wọ́n ṣí gèètì jáde. Ah, kí ló ń ṣe ẹ́ ná? Ọba jẹ́ṣá.
Kí ni jìngbìn ta ní sọ̀rọ̀? Ṣé o sì o ta lẹ̀ ń béèrè o?
Ṣí géètì fún mi jọ, ojú ń dùn ẹ́ ni.
Fìtì sí ìsìn ojú lè mọ dùn yín, iṣẹ́ gbádùn sà. Ajá, kí ni ṣe yín, ta ni?
Rasaki, ṣé o mọ̀ mi mọ́ ni?
Ta ni yín? Kó jẹ́ pé ẹ̀yin ni wọ́n jà sínú ẹ̀yìn ₦5, ₦10, ₦20, ₦50, ẹ̀ ra tọ́kì 1 kilo, ẹ̀ kí wọ́n value yín. Ayin.
Ṣé mi ló ń bá sọ̀rọ̀ báyìí? Máa pẹ́ ọ̀gá.
Alágbára àná, kí ni ṣe yín? Torí pé ẹ dé lánàá, ẹ kúnlẹ̀ só. Ọ̀gá náà ṣe ẹ̀yin tó bá ti lọ́la kó máa bọ̀ kó wá bẹ̀rẹ̀ iṣẹ́. Kì í ṣí géètì fún yín àbí? Ẹ bẹ̀rẹ̀ sí ní ṣe wèrè lánàá, ẹ bọ́ síta, ẹ̀yin ọmọ pé wọ́n tì yín lọ ni. Ẹ̀yin ṣàlẹ́yìn wọ́n fi yín ṣe lánàá, máìkìlá minagodogo tẹ́ ṣe máìkìlá. Kété tẹ́ kúrò níbí lánàá, lẹ́ni tó lágbára jọ̀gá lọ nínú ilé yìí ní tí n bá jẹ́ kẹ́ ẹ wọ bí iṣẹ́ tèmi tán. Tèmi gan lára mọ̀ pé ẹ̀yin gan fúnra yín ẹ̀ ní fẹ́ kí iṣẹ́ mi tán nínú ilé yìí. Ọ̀ya.
Ẹ̀yin Rasaki, bàbá mi, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi, mo ń bá yín dáwọ́ ẹ̀wà ni.
Kí lẹ pè mí tán nìsín? Ta ni bàbá yín?
Ẹ ó dà, ọkọ mi, ṣàánú mi, mo ń bẹ ṣeré ni, má bínú.
Ọkọ yín. Mo máa dáràn o.
Má gbà sódì, eré mo ń bẹ ṣe.
Mọ́mí Farouk, sẹ́rí méjì péré tẹ́ sọ̀hún, tẹ́ gangan fúnra lára yín mọ̀ pé ìfaramọ́. Àwọn tẹ́ bá sọ ẹlẹ́ẹ̀kẹta tẹ́ wọ́n fi ń bẹ̀ mí, tẹ́ bá sọ ẹlẹ́ẹ̀kẹta.
My brother, oh my brother,
Máìkìlá. Máìkìlá, kẹ́ ẹ sanwó ju èmi tí àwọn ọmọdé ní fọ̀rọ̀ yìí ṣe.
ah, my brother, ṣàánú mi.
Kí ni? Máìkìlá. Ẹ wo ọkọ̀ bàdá bá ti sàyín lẹ́sẹ̀ mú.
Ah!
Àjàjá.
Tí ò ní bàjẹ́, mo ti ro gbogbo ẹ̀pin sójú kan síbí yìí, ṣàánú mi.
Ọ tí ti yẹ. Ẹ ti ròpin. Ẹ ti ròpin.
Ah, owó oṣù gbogbo ẹni mo ti fọkàn sí, ọkàn mi ti balẹ̀, ṣàánú.
Sẹ́yìn tí wọ́n bá yín negotiate price lánàá, ẹ ti fọkàn sówó tẹ̀ tí lérò. Máìkìlá, èmi tẹ̀ tí mo ti gba gbogbo tẹ̀ tí ẹ̀ ń sọ, àlàyé yín ti yé mi.
Ẹ jọ̀ọ́.
Àmọ́ kó tó di pé màá dárí jì yín, kó tó di pé màá forgive yín, pọ́ọ̀sì wèrè tẹ́ fi fọ́ mi lórí tó dàbí ìgbà tó ń bá fún àwọn girama lówó ọdún tó wọ́n fi ń fi pamọ́, pọ́ọ̀sì wèrè tẹ́ fi fọ́ mi lórí, pọ́ọ̀sì wèrè ń dà.
Àjọ rìn kiri ni mo máa bí àjọ rìn kiri.
Wọ́n kì tọ́kì ayé ti yín run. Alárìnkájọ lẹ́yìn méjèèjì. Àrìnkálẹ́jọ́ fi ń ṣe sẹ́ẹ̀tì àwọn bọ́bì. Àrìnká ẹ̀yin àti pọ́ọ̀sì.
My brother.
Ọmọ ìkìlà kí ni ṣe yín?
Àwọn ọ̀gá nìyẹn o.
Àwọn ọmọ ṣáà tí bá gbá etí yín.
Àwọn ọ̀gá. Ẹ ra
Tí bá gbá ọ lẹ́lẹ́kẹsẹ̀
ẹ rọra o.
Tó bá kí ni sí ọ?
Exma.
Tó bá sáré wọlé tí bá mú ọ sọ́wọ́ ẹ̀jẹ̀ rẹ̀ ọ̀gbẹ́ni.
Ah, Rasaki, Rasaki, ayé mi padà.
Madam tó bá tí kí ni Rasaki? Rasaki o, tẹ́ bá dìde, tẹ́ bá jókòó, tẹ́ bá dìde, tẹ́ bá jókòó. Rasaki kílẹ̀ pariwo.
Ọkọ mi, ṣàánú mi.
Ẹ fowó mi, ọ̀yẹ́ bàbá.
Mo ti fọkàn balẹ̀ pé mo ti ríṣẹ́ ìwọ kóòtù mi ti gbẹ, kò sí nǹkan kan bẹ́ẹ̀.
Ta lọkọ yín? Kí ni?
Kábíyèsí Olódùmarè, ọba tó mọ́ wá agbára tẹ́lẹ̀ ayé rẹ́rẹ́rẹ́. Àpátápàrà Ọlọ́run àkọ́kọ́ àti tìgbẹ̀yìn. Tó múlé ayé fìdí ẹ̀ sọlẹ̀ lórí òkun. Ó mẹ́sẹ̀ ọmọ ènìyàn lórí àpáta pẹ̀lú ìṣàn omi. Ọba táyé rọ bí agogo. Ọba ajíkan pa kan, túkan dè kan. Kábíyèsí o, Ọlọ́run àkọ́kọ́ àti tìgbẹ̀yìn. Ìdáríjì lẹ́rú àtọmọ wá Olúwa. Dárí ẹ̀ṣẹ̀ wa jì wá. Bí a ti ń dárí ẹ̀ṣẹ̀ jì àwọn tó ṣẹ̀ wá. Má fà wá sínú ìdẹwò, ṣùgbọ́n gbà wá lọ́wọ́ bìlísì. Torí ìjọba ní tirẹ̀, agbára ní tirẹ̀, ògo ní tirẹ̀, láéláé o. Gbogbo ayé ẹ ṣàmì ẹ̀ pẹ̀lú ẹ̀bẹ̀.
Àǹtí, ẹ pẹ̀lẹ́, ibo ni lọ? Àkó ẹ ọ̀kadà bẹ́ẹ̀ yé dáa tó ẹ máa wọ̀ ọ̀kadà. Ọ̀kadà gbé yín ṣubú àbẹ̀sẹ̀ rí jẹ́. Ǹjẹ́ dúró de mọ́tò mọ́tò àtọ́dé? Oh, no be today, everyday ni máa ń wọ mọ́tò líbí. Ẹ̀sùn kọ̀ọ̀kan já ní sùúrù ká ní sùúrù de mọ́tò. Àtọ́dé ní ìsìn. Ah, no, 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 bike is not good for you. Ah, ọdún tuntun láwàá ànírújà ọ̀kadà. Ìpẹ̀lẹ́, ǹjẹ́ ní sùúrù.
Ìrora o, àǹtí mi.
Ẹ
Ìpẹ̀lẹ́, ikú ọjọ́ mẹ́ta. Yóò o.
ṣé kò sí?
Èsùn kankan, àìdúró de mọ́tò ni.
Ẹ dúró tí mo dúró tèmi, kí ló dé, kí ló wá?
Mo ní kíbi kí náà ní.
Ẹ má kí mi èkó lé o, ẹ má kí mi o.
Ọlọ́run àjọ àríjà aráyé o. Pẹ̀lẹ́ mo kàn ní kí ni o. Ìpẹ̀lẹ́ mọ̀. Mọ́tò máa tó dé nísìnyí, gbogbo ara la máa wọ mọ́tò. Èmi sọ fún ọmọbìnrin pé mọ̀ wọ̀ ọ̀kadà. Ẹ dáa, ó yóò dá sọ ènìyàn. Ká mọ́ rúbi èṣù ìyẹn kún.
Ee ọlọ́mọ ṣàánú mi, ṣọ́ọ̀ṣì mo mà tí bàbá ìwòlẹ́jọ́ wẹ́wẹ́ báyìí ní bus stop.
Ẹ pẹ̀lẹ́ mà.
Ẹ ṣé.
Ẹ pẹ̀lẹ́. Ìyẹn kún. Ayò wọ̀ọ́rọ́ èyí. Mọ́tò fẹ́ẹ̀ dé nìsín, àtọ́ a lọ. Gbogbo ìgbà mo máa ń wọ mọ́tò líbe.
Ṣé ẹ̀yin ni coordinator àdúgbò yìí ni?
Ọlọ́run nìkan fi rán mi. Mo láìkí n bá ti rí èèyàn dáadáa bá máa sọ fún ọ.
Ẹ bá wọn sọ̀rọ̀ ń bẹ̀ yẹn níṣẹ́ ń bọ̀ láti ṣọ́ọ̀ṣì ní ẹjọ́.
Ó dáa. Àdúrà ti gbà, mo ti bá sọ̀rọ̀, òun náà ti gbọ́, ó ti gbà kájọ wọ mọ́tò ká kẹ́sẹ̀ rẹ kájọ á lọ.
Ṣé mo bí tí mò ń lọ ni? Àbí kí ni gbogbo ilé bus stop bá lọ màṣánú mi kẹ?
Mo bínú, mo kàn sáyẹ̀ láti sọ fún yín ni pé kí n mọ́.
Ẹ jọ ẹ mọ̀ nǹkan, ẹ má bá mi sọ̀rọ̀ mọ́ra, ẹ kọjú mọ́ ti yín mọ́, tèmi wà lára mi. Àbí ó ní yín mọ́ mi ni?
O ì tí fún mi lówó.
Conductor, change mi dà.
Aláyé mi náà máa gba Àlàyé ṣáájú náà.
Jẹ́ gbàgbé torí bẹ́ẹ̀ ṣe máa.
Sùúrù àti dáríjì la fi ń lólé ayé. Ọlọ́run kì í ṣe bí o, ènìyàn ló ń ṣèkà o. Ọlọ́run kì í ṣe bí o, ènìyàn ló ń ṣèkà o.
Ìjàre ìjà àfìrìn àjò lásán náà lọ́wọ́, ìjà gbàdúrà, ìjà gbàdúrà kékeré ẹ̀kẹ́rẹ́ ẹ̀bẹ̀, ìjà gbàdúrà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára tí ẹ. Ó ti rí.
Ẹ káàbọ̀ sí lágbára èṣù lẹ́wà yìí o. Lágbára èṣù lẹ́wà yìí.
Yeah! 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 What's wrong with you? Hey, give me your phone. I play with you. Bring your phone. Yeah. I was looking at you that time. You think I don't know what I'm doing? Eh? You are looking. Stop looking at me. Stop looking at me.
Mamopo gbé wọn travailler jọ. Ẹ wá àwa tẹ̀ ń wò yìí, a kì í ṣe armed robbers nìkan o.
Kẹ́kọ̀ọ́ mọ̀.
A tún kidnap pẹ̀lú.
Òṣè.
Ẹ sókè mọ̀ nǹkan tẹ kó sí.
Oh my bro. Ó ti lè jọ. Ọtí wọn wọ́n ṣe ẹgbẹ́ wọn rìn. Oya.
Una not do anyhow here. Anybody go do anyhow, go see anyhow.
Yeah. You have the nonsense. I better títí sí ẹ lára. You are looking at me again.
At this point, ẹni tó bá ṣe yàmàyàmá nu yín, mo máa fọ́ orí ẹ̀ dànù ni. Ṣé gbọ́? Ó yá.
Ẹ ṣe àbọ̀dọ̀. What are you waiting for? Fast, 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 fast! Get out! Nonsense. Come. Fast.
Ọlọ́run kì í ṣe bí ènìyàn ló ń ṣèkà o. Ọlọ́run kì í ṣe bí ènìyàn ló ń ṣèkà o.
Rasaki, Rasaki, kí ni mo ṣe fún ẹ gan? Kí ló dé tó sọ̀rọ̀ ẹ̀dẹ̀ lérí nínú ayé mi, Rasaki?
Lẹ fẹ́ ta lẹ béèrè? Kí lẹ fẹ́? Mọ́rẹ́níkejì. Ta ló ń jẹ́ Mọ́rẹ́níkejì? Mọ́rẹ́níkejì. Ta ló ń jẹ́ Mọ́rẹ́níkejì? Kí ló ṣẹlẹ̀? Ta ló ń jẹ́ Mọ́rẹ́níkejì? Mọ́rẹ́níkejì. Ah, Razaki! Ta ló ń jẹ́ Mọ́rẹ́níkejì? Razaki! Báwo ló ṣe jẹ́ kí wọ́n wọlé in the first place? Tíkẹ́ẹ̀tì fún mi kó wá bó ṣe máa bọ́ síta o. Ta ló ń jẹ́ Mọ́rẹ́níkejì?
Rọ́ mi máa
Ah!
àgbọ̀ gbogbo.
Mọ́rẹ́níkejì!
Ojú inú, ojú inú, ojú inú bá ń fọ́ bàìbàì ní títa.
Àpá àpá, jẹ́ kí Umar yẹn wọlé. Jẹ́ kó wọlé. Ẹ kọ́ rẹ̀. Kí ló tún ṣẹlẹ̀? Ṣé bí mo ti ní kẹ́ wá bẹ̀rẹ̀ iṣẹ́? Ṣápá ń disturb yín ni.
Ọ̀gá, kì í ṣọ̀rọ̀ apá rárá. Àtijọ́ tí mo ti ń wá ṣáwá síbí báyìí, mi ì sábà rí ìyàwó yín lójú fojú mi. Ọ̀yìn sí wọn ni mo máa ń sábà rí àbúrò àti ọkùnrin bá lọ. Àmọ́ lónìí ni mo rí Mọ́rẹ́níkejì. Èmi gangan ni mo rí ìyàwó yín.
Ẹ ń sọ̀rọ̀. Ta ló ń jẹ́ Mọ́rẹ́níkejì? Ìyàwó mi ò kì í ṣe Mọ́rẹ́níkejì, Pèmí sí rẹ lórúkọ ẹ̀.
Òun náà ló jẹ́. Èmi tí mo fún lórúkọ tó ń jẹ́ náà. Ẹ sà, ṣàánú mi nítorí Ọlọ́run. Ẹni sọmọ mi, ẹni dààmú, eléyìí ò tiẹ̀ ṣọ̀rọ̀ iṣẹ́ mọ́. Mọ́rẹ́níkejì rí mi báyìí. Dé kọjá lára. Kí ni bàjẹ́? Láì ṣe pé bóyá ọmọ mi ò dá mi mọ̀ mọ́ àbọ̀ tí fi nǹkan nù àbí nǹkan kan ṣẹlẹ̀ sí. Kò yé mi. Mo rí Mọ́rẹ́níkejì, mo bá ọmọ mi sọ̀rọ̀ báyìí. Mọ́rẹ́níkejì dẹ̀ ń jẹ́ kó yé mi pé òun nìyí. Pẹ̀lú àyà mi ti bẹ̀rẹ̀ sí ní jà pé kó má ṣe pé nǹkan mi ti ṣe òun. Mo wá ní dandan dandan, màá dúró, màá dúró dé ìbẹ̀.
Ẹ ṣe sùúrù mọ̀jà. Lóòótọ́, èmi tẹ̀ ń darúkọ ẹ̀ kì í ṣe Mọ́rẹ́níkejì ló bí ṣe sọ fún mi. Pèmí sí rẹ lórúkọ ẹ̀, nǹkan kan ò dẹ̀ ṣe é. Kó má jẹ́ pé ẹ má bínú o, bóyá àgbàlagbà ló ń dẹ̀yìn láàmú.
Mi ì ṣe àgbà mélòó ni mo dà? Kékeré ni mo ti bì, mo tètè bí mi. Àgbà mélòó ni mí sà? Ẹ sà, ẹ jẹ́ kí n ṣàlàyé bọ́rọ̀ yìí ṣe jẹ́ gangan fún yín. Ní nǹkan bí ọdún mélòó sẹ́yìn, ara ọmọ mi ò yá. Mọ́rẹ́nikẹ́, pẹ̀lẹ́. Mọ́rẹ́níkejì, kí ló dé? Inú bíi ti báwo? Ṣé bí aró yìí ó sọ fún mi pé ó fẹ́ rẹ̀ díẹ̀ mú dẹ̀ ní kó lọ lògùn, ṣó ti wálé tó báyìí ni? Ó ti lò. Ló kó yá tó pẹ̀lẹ́ pẹ̀lẹ́. Ah! Ṣó lè tó bẹ́ẹ̀ ni? Pẹ̀lẹ́ pẹ̀lẹ́, dìde já lọ sókè. Dìde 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 dìde. Ó máa rọ́jú ni o, ó máa rọ́jú ni. Ó yá ó yá. Pẹ̀lẹ́. Ó ṣàìsàn yẹn tó pọ̀ gidi gan tó di ọ̀rọ̀ ilé ìwòsàn.
Pèmí sí rẹ̀, gbogbo nǹkan tí màmá tó wà ń ta ẹ̀ ń sọ fún mi kò yàtọ̀ sí nǹkan tó ti sọ fún mi tẹ́lẹ̀. Gbogbo bó ṣe gbé ẹ lọ sí hospital tó operate ẹ tó ṣe gbogbo nǹkan tí màmá yẹn sọ fún mi ta nìyẹn. Ó wá parọ́ fún mi. Nǹkan tó yàtọ̀ ní nǹkan tó wà tí màmá yẹn sọ ni pé ìwọ ni mọ̀mísí ẹ̀ ti kú, àwọn dẹ̀ náà lọ́wọ́ bí ẹ. Mo ń paláṣẹ fún ẹ ní sí Pèmí sí rẹ̀, gbogbo nǹkan tó wà ní ọ̀rọ̀ ẹni kò sọ fún mi.
Jọ, ẹni tí ó bá ti wúlò fún yàn, téèyàn bá sọ pé ó ti kú, kí ni big deal tó wà mẹ́? Ẹ̀hẹ́, báwo ni ìyá mi ṣe máa gbé mi lọ sí hospital tó máa wá torí wípé wọ́n fẹ́ tẹ̀lé man friend wọn lọ sí party, tó máa wá fi mí sílẹ̀ síbẹ̀? Mo kúrò lọ hospital, mo délé, wọn ò tiẹ̀ mọ̀ bí mo ṣe clear bills mi rárá. Mo délé, mo rí pé gbogbo ilé ti empty. Doctor, ẹ jọ̀ọ́, mi ò rí mọ́mì mi, mi ò gbúrò wọn. Ìgbà tó ń dẹ̀ ti discharge mi pé kí n máa lọlé, mo wá ní kí wọ́n á béèrè lọ́wọ́ yín pé mọ́mì mi ńkọ́.
Mi mọ̀ bí tán wà o, because the last time tájọ sọ̀rọ̀, wọ́n dẹ̀ ní àwọn ní 65,000, oh one 350. So that was the last time tájọ sọ. Àtìgbà yẹn wọ́n dẹ̀ padà wá. It's over 2 weeks.
But báwo ni wọ́n ṣe wá ráyè san hospital bills mi tó fi di pé discharge mi pé kí n máa lọ sílé?
Ó ní àwọn NGO tó máa ń wá síbí once in a while, tí wọ́n wá bẹ̀yẹn máa béèrè àwọn Tó tí rówó san, tó ti wà níbí for some time, wọ́n máa clear bills wọn. So yeah, that was what happened.
So ẹni tí mi ò mọ̀ rí ló kàn dédé walk in tó dẹ̀ clear bills mi. Mo dẹ̀ appreciate wọn o. Lágbára Ọlọ́run, ọwọ́ wọn ò ní kán sálẹ̀ àpò. Ẹ jọ̀ọ́ máa, báwo ni mo ṣe lè rí wọn at least kí n dúpẹ́, kí n appreciate wọn pé mo mọ rírì oore tán ṣe o?
Kò necessary, kò necessary. Mélòó mélòó náà ti ṣe. Tó bá ti wá bẹ́yẹn, tá bá ṣáà ti ní irú situation bẹ́yẹn, wọ́n máa sort ẹ̀.
Wọ́n ń jẹ́.
Káàsán, báwo ni?
Àdúpẹ́ mà.
Báwo wà lára ẹ̀?
Ń balẹ̀ tí wọ́n kì.
Ìyá pẹ̀lẹ́.
Yes ma, ṣé ń ta aṣáájú wa?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o.
Ẹ jọ̀ọ́ mọ́mí jẹ́, ẹ bá mi gbúròó mọ́mí mi bóyá kán kọjá àbí kán wá ra ọjà lọ́wọ́ yín. Àbí kẹ́ tiẹ̀ rí wọn pọ́n wọlé.
The last time tí mo rí wọn, wọ́n ṣe dé ọkọ̀ gbé báàgì wọ́n dẹ̀ jáde. Àti gbà yẹn èmi ò fojú kan o. Bóyá tèmi bá ti wá palẹ̀ mọ́ lálẹ́ tèmi ti lọ́lé. Bóyá ọmọ wa wọlé, wọ́n jáde, bóyá èmi ò rí wọn láti gbà yẹn. Ṣé kò sí?
Nígbà tí mo ti pè wọ́n pè wọ́n, nọ́mbà wọn ò lọ. Wọn ò yọjú sí mi, àwọn náà ò pè mí.
Níbo ló wá lè lọ báyìí? Torí mi ò rí wọn o, mo ò tiẹ̀ ṣàkíyèsí wọn rárá rárá. Ẹ bóyá kó lọ bá àwọn fámìlì yín àbí báwo?
Ó dà mà, ẹ ṣé mà.
Pẹ̀lẹ́.
Ẹ ló tó mi sìn. Jọ̀ọ́ wá bá mi lé. Bóyá jẹ́ ká lọ.
Ní sùúrù, ní sùúrù, ní sùúrù. Ṣoṣo ọ̀fun nǹkan tó fẹ́ ṣe báyìí pẹ̀lú sí rẹ̀.
Wọ́n mi ò sí ní mood láti sọ̀rọ̀ nípa ẹ̀. Tó bá yá máa sọ. Let's just go, please. Ó rí pé gbogbo inú ilé ti empty ni. Kí ni mo fẹ́ máa dúró ṣe? Where is she? Mi ò rí owó wá bá mi lọ hospital, mi ò bá wọn lé. Kí ni nǹkan tí mo fẹ́ máa dúró ṣe? Let's just go. We'll talk about it later.
Ọ̀rọ̀ yìí ṣe ìbákan lára mi.
Ọ̀rọ̀ wo?
O sure of this particular decision of yours?
Mo ní mi ò fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀. Mo ní mi ò sí mood láti sọ̀rọ̀ nípa ẹ̀. Ok, ṣé torí pé ilé ẹ̀ ni mo wá ló jẹ́ kó máa dà mí láàmú?
Haba.
I don't want to talk about it.
Haba. No, no. Ṣé ọ̀rọ̀ yìí ó le tó tó báyìí ni?
Ó lè jù bẹ́ẹ̀ lọ. Ó lè jù bẹ́ẹ̀ lọ. Mi ò fẹ́ ní anything ṣe pẹ̀lú woman yẹn mọ́. Ó fi mí sílẹ̀ sí hospital torí pé wọ́n fẹ́ lọ party. Adélé ilé empty. Báwo ló ṣe possible? Abiyamọ là máa lápè. Abiyamọ máa lápè. Mo sick. Mi ò mọ̀ bóyá mo máa kú àbí mo máa yè. Èmi nìkan màá ná bí. Wo, mi ò fẹ́ pàdé wọn mọ́.
Conclude.
Ó wá ní pé kí n ṣì máa claim pa àwọn ọ̀nà bí mi. Láti ọjọ́ tí mo ti kẹ́rù mi kúrò nílé yẹn ni mo ti sọ pé anything ò ní da èmi àti wọn pọ̀ mọ́ láyé. Ìyá mi ni wọ́n lóòótọ́. Mo ti ń rí wọn bí tipẹ́tipẹ́, mo dẹ̀ dá wọn mọ̀. Torí bẹ́ẹ̀ ni mo ṣe yarí pé wọn ò ṣiṣẹ́ ń bí báyìí. Torí mi ò fẹ́ ní nǹkan kan bá wọn ṣe mọ́ rárá.
Orí mọ̀ sí ẹ̀, ó dá wọn mọ̀. Ó dẹ̀ ṣe fẹ́ bẹ́ẹ̀ mọ̀ wọ́n.
Tí máa fọ mọ́lẹ̀. Ájò Ọlọ́run mo ṣe lọ. Nígbà tí mo lọ káàkiri lọ káàkiri tí mo wówó kiri. Mo rówó títí mo fẹ́ tọrọ bárà lọ́wọ́ mi rí. Mo bá padà lọ sọ́sibítù lọ bá dókítà.
Doctor, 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 ẹ rọ̀ mọ́. Mo fẹ́ ní kí n fọ́ọ̀mù yín ni pé mo ti rí 65,000 owó yẹn, bóyá kí n kó fún yín náà.
350 là ń sọ, madam. Tó bá ti pé kẹ́ wá bá mi.
Doctor.
Bí mo ṣe lọ sílé tí mo gbé gbogbo tí àtà ní.
Ọlọ́run,
Mo fẹ́ owó lọ bá ẹwọ ẹlẹ́dàá mi. Mo ti tó ní báárà tó ń bí tí mo ti ń tọrọ owó kiri. Gbogbo owó tí mo rí ṣàjọgùn ò tí pé 30,000.
Wọ́n á fẹ́ wọ́wọ́ lọ bá ìwọ ẹlẹ́dàá mi. Ṣé mi ní fọ́rọ̀ mi mọ́ lọ́hùn báyìí? Ṣé mi ní fọ́rọ̀ mi mọ́ lọ́hùn báyìí? Ìwọ orí mi ẹlẹ́dàá mi ṣàánú. Jésù mi. Ẹni mo tún fẹ́ lọ, táwọn fẹ́ lọ bá. Kí ni màá ló tún ṣẹlẹ̀ báyìí?
Kí lẹ̀ ń tẹ̀? Kò sí ní tó ṣe wọ́n o.
Nǹkan tẹ́ sọ kọ́ ni mo bá.
Ah, kí lẹ wá bá?
Ẹ sọ pé ayé John làwọn chat ẹ lò.
Ayé ìjọ òun bá wò.
Àwọn èèyàn lórúkọ nǹkan báyìí mọ́.
Bọ́dà Síkẹ́ẹ̀lì. Àwọn ló kí ni mú.
Bí ìlú nǹkan báyìí mọ́, èyí tàn yẹn.
Bọ́dà Síkẹ́ẹ̀lì. Ṣé ìdílé inú yẹn ni kí wọ́n wá ta nǹkan ilé ẹ̀ ni?
Tí wọ́n tàn yìí, ṣe fẹ́ gbọ́, ìlera wo kí ní ju 20 billion. Mi wò ó.
Rárá, fún kí ni?
Fún gbogbo nǹkan tó wà lẹ́yìn náà ni.
Ẹni jèrè. Ọbọ̀ jèrè lẹ́yìn ọkọ ẹni jèrè. Ẹ rí adúrú nǹkan tó tó ilé ẹlẹ́fẹ́ ra 20,000. Ṣọ́pá jẹ́ nìyí ni. Ẹ̀yin ò láàánú ṣá. Ẹgbẹ́ gbàdúrà káwọn èèyàn ní problem lójoojúmọ́ ni o.
Ṣé nǹkan tẹ́ fẹ́ sọ? Ẹ pè mí tẹ́ bá ti rẹ́.
Bọ́dà Síkẹ́, ẹ wá, ẹ má bínú. Ṣọ́rọ̀ ohun mi ti lé ni.
Ohun lè kò sí kò easy kí tó bá 20,000 ṣọ́ọ̀bù ní ìjẹ́mọ́mọ́ tójú mi rí. Ẹ ṣàánú èmi ọdún ìwà ṣàánú yẹn.
Ẹ bọ́dà Síkẹ́, mo ṣáà ṣàlàyé nǹkan tí mo fẹ́ fowó ìṣe fún. Mo ṣàlàyé fún un.
Kí ló fẹ́ sọ ẹgbẹ́ ló fi wòye sí láàánú tí bá ṣe bẹ́ẹ̀ kí n tún yọ 2 million rẹ̀ dé. Ṣé ẹ gbà bẹ́ẹ̀ gbà? Màá bá kó ìgbà, màá bá kó débi tá a ti fẹ́, màá yọ gbogbo, màá yọ gbogbo àwọn fóònù yìí yọ fóònù bẹ́ẹ̀ ẹ̀rí. Àwọn bí akán bí akán kan ti jẹ́ gan.
Bọ́dà Síkẹ́, léde bẹ̀rù Ọlọ́run, èdè ṣàánú mi.
Ṣé ẹni kó wá?
Mo kó gbogbo àwọn aṣọ mi tó láǹfààní, mo kó wọn ta. Nígbà tí màá rówó yẹn náà, owó yẹn náà pé náà ní dókítà ní àfi láti ṣàlọ́wọ́ wa. Mo bá kókó owó tó. Bóyá kí n lọ fọ̀rọ̀ mímọ́ náà torí gbogbo ṣọ́ọ̀bù mi wọ́n ti pa gbogbo ẹ̀jẹ̀ nígbà tí màá fi lọ́wọ́ bẹ̀ kò sí nǹkan kan mọ́. Nígbà tí mo lọ sí church, omi tí mo gbàdúrà sí bí mo ṣe ṣetán bẹ̀kẹ̀ jẹ́ kí gbómi kí n lọ bá lọ sí tù kí tiẹ̀ fún lómi ẹ̀ mú torí olùwòsàn lólúwa bóyá ìyá tiẹ̀ tí wọ́n nǹkan kan bẹ̀. Kíkúrú ti máa kúrò church ó tó tí mo wọ̀ báyọ̀ lọ́mọdé àṣàgbákò ni. Bí mo ṣe kó sáwọn ará bí lọ́wọ́ ni mo ṣe rù wá lọ nìyẹn.
Ó ti rí.
Ẹ káàbọ̀ sí ilé agbára èṣù lẹ́wà yìí o. Ilé agbára èṣù lẹ́wà yìí.
Yeah! Yeah! Yeah!
Fóònù yẹn, bá kó fóònù ẹ̀.
Bọ̀dá ṣe bí mo lè tún lé
Hey, keep quiet. What's wrong with you?
Hey, give me your phone.
I play with you.
Bring your phone. Get silence.
I was looking at you that time. You think I don't know what I'm doing? Eh? You are looking. Keep quiet. Stop looking at me. Stop looking at me.
Mamopo gbé wọn travailler jọ.
Ọlọ́run ló mọ ẹni tó ta àwọn ọlọ́pàá lólobó. Àwọn lọ́wọ́ ayọ̀ wá ṣá níbẹ̀. Bí mo ṣe sápò bẹ́ẹ̀, mo rí jàtìjàtì jìnnìjìnnì. Bá pé èèyàn gbọ́dọ̀ yọ sáàrin ìlú báyìí. Ibi tí mo ti ń lọ lẹ́gbẹ̀gbẹ̀ ni mo ráwọn ilé kan tí àwọn ilé kéréje kéréje tó wọ́n kọ́ sáàrin àwọn àbáyé ni mo ká ṣùgbọ́n lórí wáyà bẹ́ẹ̀ tí mo kọ́. Tí mo bá gbọ́dọ̀ hospital lọ. Ìgbà tí màá débẹ̀ dọ́kítà náà ti discharge. Mo ní
Ẹ káàsán, madam.
Mo ti lọ wọ́n ọmọ mi ní wọ́ọ̀dù mi rí bẹ́ẹ̀.
Madam, wọ́n ti discharge ọmọ yín láti jẹta.
Ẹ ti discharge ẹ?
Yeah.
Ó lọlé fúnra rẹ̀?
Yes, ó lọlé fúnra rẹ̀. Yes, ma.
Ṣé ló ló wà lọ́dọ̀ tó ní nínú ló máa lò? Mo ṣe wà lónìí yẹn. Ìgbà tí mo délé mi ìgbà mo fẹ́ di wèrè tán sí. Kò síbi tí mi wà mọ́ ẹni kejì mi dé. Ibi tí mo ti wà kiri wà kiri wà kiri, mo ti ń gbèrè gbèrè káàkiri títí títí. Ni mo pé kí n kúkú máa wáṣẹ́ kan ṣe. Ni mo bẹ̀rẹ̀ sí ní ṣàgbàfọ̀ káàkiri, tí mo ń fọlẹ̀, tí mo ń fọgọ́ta kiri, tí mo ń gbálẹ̀ lé kiri. Títí tí mo fi délé ọ̀dọ́ yìí, tí mo fi rí Mọ́rẹ́níkejì. Báwo ni abiyamọ?
Abiyamọ tó fi ọmọ nínú ẹ̀ ṣe máa wá fi ọmọ lẹ́ta kẹlọ̀kan ẹ̀ lọ. Irú abiyamọ wo ló ń ṣe wọ́n?
Mọ́mì, ó ti tó, ẹ má sunkún mọ́. Ṣe rí Ọlọ́run nìkan ló mọ bó ṣe máa ń ṣe nǹkan ẹ̀.
Ó lágbára tó fi rán
Kọ́lọ́run má kàn fi àdánwò burúkú kàn wá ni.
Àmì
Mọ́mì, ṣe rí ẹkún tẹ̀ ń sun yẹn, kún ayọ̀ lèmi kà á sí. Ọlọ́run á dẹ̀ jẹ́ káyọ̀ yẹn bá ogun akalẹ̀. Because ṣe rí ọmọ yín tẹ̀ ń wò yìí, ṣe ló sọ fún mi tẹ́lẹ̀ pé òun ò níyà?
ó wà láyé.
Bó dẹ̀ ṣe wà yóò burú. Inú mi dùn pé mo tiẹ̀ mọ̀ yín lénìí. Tó bá ṣẹ̀ mí, mi ò rẹ́ni fẹjọ́ ẹ̀sùn, mi ò lè fẹjọ́ ẹ̀sùn àwọn èèyàn mi. Torí tó bá tọ́nu tèmi, ó lè má tọ́nu àwọn èèyàn mi. Ṣé tiẹ̀ rí rí tí mo rí yìí, inú mi dùn.
Ó rìn kiri ni.
Mọ́mì, ẹ má sunkún.
Mo wà láyé, mo kàn rìn kiri ni.
Ẹ pẹ̀lẹ́ mọ́mì.
Ọ̀rẹ́ ló sọ mí di játijàti tí mo bí.
Ọlọ́run ò ní sọ yín di játijàti mọ́mì. Ṣé mọ́mì, gbogbo wàhálà yín ti dópin lónìí, ó ti dópin.
Ọmọ ni mo wá kiri, mo wà láyé.
Ẹ wá wò mọ́mì, ṣe rí alẹ́ ìtẹ̀ tí wá sí bíbá ẹ níbi kankan tẹ́ ẹ lọ, ibi tẹ́ máa sùn sí tẹ́ máa gbé lẹ ti dé yìí. Ẹ bẹ́ẹ̀ ni, ṣe rí ẹ máa wọnú ilé lọ́sìn, ẹ máa ṣáà, òun máa fún yín láṣọ tẹ́ máa fi change aṣọ tẹ́ wọ̀ yìí. Ẹ jẹun, àṣẹ̀ṣẹ̀ wàá sọ̀rọ̀, gbogbo wa máa wàá sọ̀rọ̀ dáadáa. Ẹ pẹ̀lẹ́ mọ́mì. Kí ló ń ṣe ẹ́ pèmí sí ẹ? Ṣé wọn tún sunkún ni? Tó yẹ kó máa bẹ̀rẹ̀ mọ́mì tún sunkún.
Ohun tá a bá gbìn làwa yóò gbà ó. Má foró yarú ọ̀rẹ́ mi.
Ṣé wàá òkè? Ẹ wò, mo ti tú gbogbo nílé o. But mo ṣàrí ilé, ó yẹ kí lè bá yín mu díẹ̀. At least kẹ́ fi change. Tó bá di ọ̀la, máa gbé yín jáde, a máa lọ ra aṣọ, máa gbé yín lọ spa. I'll buy you so many things.
Mọ́rẹ́níkejì, ìwọ má ṣe yọ̀yàn.
Máa
Tó bá ti dàárọ̀ ọ̀la, èmi náà lọ sọ́dọ̀ ọ̀rẹ́ mi tí mo kẹ́rù mi sí, máa lọ kó àwọn aṣọ mi wá.
ọ̀dọ̀ ọ̀rẹ́ yín tẹ́kẹ́ ẹrù wo? Kò sí nǹkan tẹ́ fẹ́ fi gbogbo àwọn aṣọ yẹn ṣe mọ́ o. Mo máa lọ ra, in fact mo lè ra gbogbo ayé fún yín. Anything tẹ́ bá ti fẹ́, kò ṣáà máa point ẹ̀. Tó bá ti dọ̀la, mo máa lọ ra gbogbo ẹ̀ fún yín.
Ó ṣe Mọ́rẹ́níkejì, ó ṣe ìyá mi, ó ṣe mo dúpẹ́, ó ṣe.
Ẹ pẹ̀lẹ́ mọ́. Ẹ wá lọ jẹun, kẹ́ change aṣọ yín.
Mo máa tọ́jú ọ̀rọ̀ náà, Ọlọ́run á tọ́jú ẹ̀ ní ìwà dúpẹ́ o.
Yes.
Mọ́mì!
Mami, ẹ káàárọ̀.
Ẹ jọ̀ọ́, Ọlọ́run rán wa sí i.
Bẹ́ẹ̀ máa ẹ ti ṣe sọ́run yìí.
Gidi gan ni ọmọ.
Bẹ́ẹ̀ ni mà. Ẹ má fi gbé mi sọ bẹ́ẹ̀ mi lọ.
Ṣé wàá òkè ṣá? Ṣé wàá òkè? Kí ló ń ṣe yín? Bó lẹ tí ń bọ̀ ìbọn náà ràn yín, bó lẹ yà sí?
Wọ́n fún àwọn èèyàn mẹ́sẹ̀gì kì í sùn. Àárín kódà gan òun gan ni ẹ̀mí Ọlọ́run lò.
Ẹ̀mí Ọlọ́run ò kì í parọ́ o. Ṣe ṣetán àti gbọ́ àbí ká máa lọ? Ok, mo ti mọ̀ nǹkan tẹ̀ ń ṣe. Ẹ̀ ń fojú pé àwọn ọmọ kékeré ìtọ́ ránṣẹ́ wọn wá jíṣẹ́. A word is enough for the wise.
Dákẹ́jọ́.
Wo má wọrí ẹ kò lọ́rọ̀ gbọ́. Nígbà tí ní mọ́tò gbogbo orí ẹ̀rọ máa lé ní. Wọ́n ti sọ fún náà tẹ́lẹ̀ púpọ̀. So má wọrí, jẹ́ ká máa lọ. Etí ẹ̀
Àánú ilé ẹ̀ ṣe mí.
Kí ló wá ń bí, kí ló sọ?
ẹ fún lẹ́jà rí.
Ayé ò lọ bí ọ̀pá ìbọn, ìgbà ò lọ bí òréré. Káyé ń yẹ ní ká ṣọ́ra gírígírí ò ṣáyé. Ojú inú
Ẹ káàbà àfojúmọ́sà ẹ sà. Wọ́n ní.
Wọ́n ní kí ló wá ṣẹlẹ̀ báyìí? I'm fine.
Kí ló ń ṣẹlẹ̀ báwo? Ṣé bí ògùn nǹkan tó ṣẹlẹ̀ mi sọ fún ẹ lórí fóònù?
Dáná, ara mi ò tiẹ̀ balẹ̀ mọ́. Mi ò understand gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Torí èmi náà láàlá kan mọ́jú.
But mo kàn wò ó pé kò ní mí ni. Ìgbà tó wá ṣàlàyé gbogbo nǹkan tó ṣẹlẹ̀, mo máa wò pé wàhálà wà.
Kò ní mí nì báwo? Òun lálàá lóru mọ́jú. Àlá tó lé bẹ́ẹ̀ yẹn, o wá rò pé kò ní mí nì ló ṣe sọ fún mi. Báwo ló ṣe ń ṣe báyìí?
Mo kàn feel pé mo pàlà gọ̀. Mo kàn feel pé wá ń tì ní.
Wo jẹ́ ká fọ̀rọ̀ àlálẹ̀. Mo expect ẹ pé ọ̀gán ti ready ni.
Mo ti ready.
Because àfáà ní kí wá gbé ẹ wá pé náà ọ̀rọ̀ kan tó wọ́n fẹ́ sọ fún ẹ. Mo dẹ̀ believe pé bí a tó bá sọ fún ẹ solution mọ́ àsí gbogbo ọ̀rọ̀ wa yìí. So bí a kò jẹ́ ká máa lọ báyìí torí ẹ̀ mo ṣe ní kí wá gbé ẹ kó má tún máa stress ara ẹ mọ́.
Ọ̀rọ̀ àìrọ̀rà kò sí wàhálà, má kàn mọ́ lọ́wọ́ ọjà.
Mọ́mì gan.
Mọ́mì sọ wọ́n.
Yẹn sáré lọ ṣèkọ́ tó máa jẹ́ kí mo padà bọ̀.
Ojú inú bá ń fọ́ bàìbàì ní títa yóò máa wò. Kórí inú mi kó má bàa tòde mi jẹ́. Yeah, mama má tọ́ mi sí. What goes around come back around. Ayé ń sáré lọ, ayé ń sáré, ta ló lè báyé? Báyé ń yẹ ní ká ṣọ́ra ká má bàa ṣubú. Ojú inú bá ń fọ́ bàìbàì ní títa yóò máa wò. Kórí inú mi kó má bàa tòde mi jẹ́. Yeah, mama má tọ́ mi sí.
Gateman lórúkọ ọmọ yìí tí ń jẹ́ náà.
What goes around come back around.
Ọmọdé yìí,
Ayé ń sáré lọ, ayé ń sáré, ta ló lè báyé?
ọmọ yìí kí ló ń jẹ́ ẹ̀?
Èmi Rasaki.
Ẹ̀hẹ́n, wá bí.
Báyé ń yẹ ní ká ṣọ́ra ká má bàa ṣubú.
Ọmọ àdáràn báyìí. Wọ́n já sàgbákò. Ẹ káàárọ̀.
Pẹ̀lẹ́, báwo ni?
Adúpẹ́.
Ẹ̀yin ò lè bẹ̀rẹ̀ jù bẹ́ẹ̀ lọ.
Ah.
Ohun kíyàn lẹ́yìn ni.
Ah. Ẹ káàárọ̀.
Pẹ̀lẹ́. Wàá lọ bá mi ra irú wá.
Irú èyí ò dọjà kéèyàn tó rí irú. Èyí tó bá ti dá ọjà ọ̀tà tàbí
Àṣé wọ́n ní kó lọ supamákẹ́ẹ̀tì lọ ra irú wá ni.
kó lọ supermarket. Ṣé ẹ má bínú, ṣé mi mo fẹ́ lọ rà ni?
Súnmọ́ bí fún mi jọ. Náwó ẹ̀ sí.
Èmi yóò gba owó tó jáde láti inú báàgì tán, báàgì kù sánrín.
Báàgì ni kò sọ. Ṣo rántí pé ọ̀gá tó ju ọ̀gá tó kọ́kọ́ fún mi níṣẹ́ lọ? Ṣó mọ̀ mí ṣá? Ṣó mọ bí mo ṣe jẹ́?
Àhá, ṣe pé mi mò ń sílẹ̀kùn fún gbogbo bàtẹ́ wa tọrọ ṣẹ́ ń bí.
Tí mo wá tọrọ iṣẹ́.
Wọ́n ti lé yín tẹ́lẹ̀, wọ́n tó padà gbà yín, mo mọ̀ yín dáadáa,
Wọ́n wá gbà mí àsìkìnì.
mo sáà mọ̀ biography yín, wọ́n padà gbà yín ẹ̀ sì wà nílé.
Mo wá jẹ́ ìyá ọ̀gá ọ̀gá ẹ̀.
Bó ṣe wọ́ lọ́ọ̀ ní sọ́lá.
Mo máa lọ sọ́jà àti mo máa ra irú fún mi gbàdá nínú. Gbàdá ní.
Ah! Ah! Àwọn yín dà àwọn ọmọ ọdún.
Gbogbo àwọn owó iná inú ìyà ni mo ti rí, kò gbọdọ̀ lọ lófò gbà. Ó di mélòó? Èyí ti sán lóògùn yẹn. Gbà lọ́wọ́ mi.
Owó tó tún san lẹ́gbẹ̀ẹ́, owó tó san lẹ́gbẹ̀ẹ́ gbà ó ní òní san yẹ̀rì. Ẹ̀sùn ẹ̀dó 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 ìyá wa, ẹ wo bí ìyá wa. Ẹ jẹ́rí gbogbo àwọn owó kókó lọ kárùn lọ nǹkan kan tẹ́ ń kó fún mi yìí. Ẹ ti wà nílé ọ̀la, ó yẹ kẹ́ ti mọ ná àwọn agárán, àwọn onímọ̀ tó wó tán.
Owó ògùn mi ni màá nà.
Àwọn wọ́n wà láwọn owó tí ń sọ̀kì tálákà, àwọn 50 50 naira.
Ọ̀yá gbàgbàgbàgbà.
Ẹ mọ ìyá, ẹ mọ̀ jẹ́ ń gbà á.
Tó pọ̀.
Ẹni mẹ́ta lẹ ti fún mi, owó ilé ìhó ra rúworo, èyí ra pẹ̀tẹ̀, ilé tó ṣẹ́kù yóò ra irú kiri léyìí.
Irú kí ló bá wọn ẹnu kò sára sára rú fèmí tó bá ti wọn kó rà gbà.
Ah! Owó yìí wá pọ̀ lọ́wọ́ yín báyìí.
Èyí dà, èyí dà.
Kò yẹ káwọn owó tó ń wọ lọ́wọ́ yín mọ́. Abájọ tẹ́ ní tálẹ́ǹtì yín làṣọ fífọ́, ṣé wàsíwàsó ló ń san fún yín ni?
Rọra sọ̀rọ̀ sí mi.
Ẹ̀yìn lè bú yín láyé.
Tó bá ti wá ń bọ̀, fẹ́ kó bá mi yọdún sí mi.
Ọ̀dà.
Bàtà wọn mi kan wà tí mo bọ́ sẹ́nu ọ̀nà lánàá. Ó ti já níbi ọmọ ọ̀ka. Fẹ́ kó bá mi.
Ayé bí ọmọ ká nìkan kọ́ ló ti já ìyá wa. Bàtà ń ti já ráǹdì.
Ẹran ráǹdì.
Ah! Ọlọ́run ní jẹ́ kẹ́ ẹ̀rógun tí ń fi rán bàtà fún yín ráǹdì. Ní bàtà tó máa ń pòsì sórí Instagram pé bàtà ọ̀fọ̀ ọlọ́mọdé wọn bọ́ sẹ́nu ọ̀nà wa. Ẹ bọ́ sẹ́nu géètì. Ọwọ́ mi di lánàá nílẹ̀ ṣùgbọ́n mi ń bẹ̀. Ó yẹ kí n ti dànù tipẹ́. Aṣọ yín gan wọ́n ti fún mi pé kí n sún ná, àmọ́ iṣẹ́ pọ̀ lọ́ọ̀ mi ni.
Ṣó mọ iye ìyá tí mo jẹ́ kí n tó ra bàtà yẹn?
Ọlọ́run ní kíyà jẹ yín mọ́. Ìyá ọbẹ̀ ṣe ń sanwó sí ni láwùdà ìpẹ́ ń spray mi lówó, ẹ sì rán mi sẹ́ni.
Wo fún ẹ náà lélẹ̀ tó bá túnbọ̀ kó fi ra fáwọn yòókù. Ṣe kíá ni o, kíákíá ni kò lọ́kọ̀ dé o. Mo fẹ́ ṣe ẹja ojú ọbọ̀ o. Ṣe kíá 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 kíá. Ó sì dúró síbẹ̀ ni.
Mo ti gbà bọ́ọ̀lù ọ̀sẹ̀ kọ́. Àmọ́ tó bá fẹ́ fún mi lówó fáwọn yòókù, ẹ fún mi lówó fresh o. Bó lọ́dọ̀ ti máa ń pín nǹkan báyìí láàrin kádìjú kálájú, less than greater than, Ọlọ́run blessing láàrin ìṣẹ́jú àyà yóò tún padà dàbàrú ẹ̀ fún yín, ẹ̀ tún padà wá. Nígbà tí mo gbéṣẹ́ fún kó di géètì mu, ṣé lè wá orí níyà wá wá rí sí. Ha!
Sí wàhálà.
Ìyá wa, ẹ̀lẹ́.
Ẹ rà sàn.
Ǹjẹ́ ẹ mọ̀ pé gbogbo àjálù tó ṣẹlẹ̀ sí yín, tó ṣẹlẹ̀ sọ́kọ yín náà, ṣe mọ̀ pé ẹ̀yin lẹ fà á?
Èmi bí ti bá wà fa.
Ẹ wò mí, tẹ̀jẹ̀rẹ́lẹ̀ òmùrẹ́ àlámọ́ kádàrá là. Ṣé ẹ rí gbogbo nǹkan kan ò ní ṣaláìṣẹlẹ̀ láì ní sábàbí? Ẹ̀yin ní sábàbí gbogbo nǹkan tí ò rọrùn fún yín lénìí mọ́. Ǹjẹ́ ẹ mọ̀ pé ẹ ní sùúrù o, ẹ dákun ẹ farabalẹ̀ gbọ́ mi. Ǹjẹ́ ẹ mọ̀ pé à ń sọ̀rọ̀ nípa pé àlejò tẹ́ ẹ ní tó sùn mọ́júmọ́ ẹ̀ ní, òun ló fa gbogbo àgbákò àtàdánwò tí ń ṣẹlẹ̀ sí yín lé ní ọ̀hún náà. Àwa sọ débi pé ìyá yín ni. Ẹ̀yin ti gbàgbé ọ̀rọ̀ tí ọ̀dà tẹ́yin sọ sí ìyá yín ni. Ẹ ti gbàgbé gọ́ tẹ́ bínú tẹ́ fi sọ̀rọ̀ òdì, tẹ́ ẹ mọ̀ pé ibi tẹ́ ẹ ti kọjá ibi àtẹni.
But Pemisire, ọ̀rọ̀ yìí ṣe ìbákan lára mi.
Ọ̀rọ̀ wo?
O sure of this particular decision of yours?
Mo ní mi ò fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀. Mo ní mi ò sí mood láti sọ̀rọ̀ nípa ẹ̀. Ok, ṣé torí pé ilé ẹ̀ ni mo wá ló jẹ́ kó máa dà mí láàmú?
Haba.
I don't want to talk about it.
Haba. No, no. Ṣé ọ̀rọ̀ yìí ó le tó tó báyìí ni?
Ó lè jù bẹ́ẹ̀ lọ. Ó lè jù bẹ́ẹ̀ lọ. Mi ò fẹ́ ní anything ṣe pẹ̀lú woman yẹn mọ́. Ó fi mí sílẹ̀ sí hospital torí pé wọ́n fẹ́ lọ party. Adélé ilé empty. Báwo ló ṣe possible? Abiyamọ là máa lápè. Abiyamọ máa lápè. Mo sick. Mi ò mọ̀ bóyá mo máa kú àbí mo máa yè. Èmi nìkan máa ná bí. Wo, mi ò fẹ́ pàdé wọn mọ́.
Conclude.
As a matter of fact, ní future, ní future, ní future, mi ò fẹ́ ní anything bá wọn ṣe mọ́. Tí n bá ever rí wọn, tí mo ṣe bí ẹni pé mo mọ̀ wọ́n, àbí pé anything dà wá pọ̀, àbí pé mo ever fún wọn nǹkan mi àbí mo gba nǹkan ní ọwọ́ wọn, kí n má ṣe orí.
Ha. Ha!
Àti ìṣẹ́jú tí n bá ti ní anything ṣe pẹ̀lú wọn báyìí ní kí gbogbo ọ̀nà mi máa dàrú.
Ha!
Kí gbogbo nǹkan gidi tí má ti kójọ láyé mi kó bẹ̀rẹ̀ sí ní máa bàjẹ́ from that very moment.
Kí ni tó ṣáájú èpè tó tó báyìí?
Kó lè fi mọ̀ pé mo mean business. Kó lè fi mọ̀ pé mi ò ní ìyá mọ́, mi ò ní bàbá mọ́, mi ò lẹ́gbọ̀n, mi ò lábùúrò, ó ti dé mi nìkan. Kó lè fi mọ̀ ni mo ṣe ṣépè.
Owó pọ̀ o.
Ṣe rí ìyá yìí ti sọ̀rọ̀ jù. Èèyàn máa ṣe làákàyè ni. Inú Alukurani tọ́lọ́wọ́ bá sọ̀rọ̀ lọ́wọ́ ní àwọn tó bẹ lẹ́mísọ́ bisimilahi tó bá sọ gbẹ tó wá ní yá ulul albab, àwọn tó bá lẹ́kọ̀ọ́. Màmá ẹ̀ ṣe bí ẹ tó lẹ́kọ̀ọ́ tó ní tẹ́ ṣe yìí lágbára. Àmọ́ kí n tó wá ṣàlàyé bí n tẹ́ ṣe ṣe lágbára tó, ǹjẹ́ ẹ mọ̀ pé inú ilé yín tí màmá yín wà, wọ́n lọ ṣàgbákò tí ń ṣe yín. Màmá ẹ̀ ṣe bí ẹ tó ní kíní ìfá, ápèlì sì ṣe kókó nú ayé. Ẹ̀yin wá sọ ọ̀rọ̀ bẹ́ẹ̀ sí ìyá yín, níyà yín tó ṣe wàhálà lórí yín. Ẹ rò pé ẹ̀kan bára yín ibi tẹ́ ti bára yín ni. Sẹ́yìn mẹ́rin àjò tó rìn lọ, tẹ́yìn fi wá wò pé kódà kan wá tiẹ̀ bá nǹkan míì lọ, só tọ́ sí yín lẹ́nu níjọ́ tán fẹ́ bí yín, ẹ̀yin mọ̀wé àgbákò àtàdánwò tó ṣe wọ́n. Màláíkà méjì ní mọ́bọ̀ wá báyàn, èyí tó gbẹ̀mí àti èyí tó fẹ̀mí lẹ̀. Tó bá yẹ pé èyí tó gbẹ̀mí wọn tó fẹ̀mí tì yín lẹ̀ ńjọ́ náà lọ́hùn kọ́. Ẹ gbọ́sẹ́, gbogbo ìnira tẹ̀ ní wọ́n sáré wọ́n bínú sí yín. Ẹ wá sọ̀rọ̀ ńjọ́ táláṣẹ ó gbà, aláṣẹ wá gbà lórí kí àgbákò lè bá àṣeyá yín látara yín. Ó ṣe mí lè mọ̀ fún yín pé àti rojú rí Ọlọ́run á bá yín bẹ̀ lọ́ọ̀ nífa.
Ẹ máa inú mọ̀ kí ni solutions?
Ní mọ̀mọ́.
Ẹ wò mí, wọn nunazzilu minal Qur'ani ma huwa shifaa'un wa rahmatun lil mu'minin wala yazidu zalimina illa khasara. Kò sí nǹkan tí ń bẹ́nu Kúránì tí ò ní tí ẹ ṣe ìwòsàn. Bisimilahi Rahman rahim nìkan ìwòsàn ni. Àmọ́ níbẹ̀ ni wọ́n ti lò ó. Ẹ gbọ́sẹ́, gbogbo nǹkan ló ní nítorí nítorí. Á bá yín bẹ̀ lọ́ọ̀ ni, ìyẹn máa bẹ̀ lọ́ọ̀ sí ni. Àmọ́ tẹ́ àkọ́kọ́ ṣe ni pé màmá ò fi lé yín lẹ̀, ẹ pẹ̀lẹ́ màmá, ẹ gbọ́sẹ́, màmá ò fi lé yín lẹ̀. Lópin ìgbà tán bá ṣe ń wà nulẹ̀ yín, kékeré lè tẹ̀rí lé ní. Bí wọ́n bá fi sùn lálẹ́ ìmọ́júmọ́ ọ̀la, àlà ilẹ̀ ẹ̀là, ẹ ṣe àgbákò tó kọjá làákàyè. Àgbákò méjì ní ń bẹ, àgbákò eré ń bẹ, àgbákò eré ibú ń bẹ. Ọlọ́run ò ní jẹ́ ṣàgbákò eré ibú bẹ́ẹ̀ bá ti gbọ́. Èyí ó ṣàgbákò débi pé yóò wò pé kí n mọ wáyé fún.
Ah, ẹ má jẹ́ ká ṣe kó rí wú.
Àfi ká kò nulẹ̀ yín.
Ok, ẹ mọ̀ nǹkan tèmi rò pé ká ṣe tọrọ dẹ̀ bóyá ká try láti gbalé fún wọn, ká fún wọn ní nǹkan.
Ká ṣáà set wọn up dáadáa.
Bẹ́ẹ̀ni,
Níta.
ká oúnjẹ sílé fún wọn, ká lè gbọ́mọdọ̀ fún wọn.
Oríṣiríṣi nǹkan kó wà nílé tiwọn. Ẹ bẹ́ẹ̀ ṣe kó lọ lé tiwọn náà, bẹ́ẹ̀ ni ó ṣe máa tán lọ́dọ̀ yín. Ẹ̀kẹ́ ṣàgbákò ní ọ̀tọ̀ o, gbogbo ń tẹ́ ní yóò máa tán díẹ̀díẹ̀. Àwọn nǹkan tí ọ̀dọ́ wa máa jà láì gbọ́ búburú lẹ́nu àwọn àgbàlagbà àfà. Àmẹ́lẹ̀ bàbá sọ fún yín ẹ̀ ní mọ kí ni solúsàn tẹ̀yìn ó ṣe sí.
Ó yẹ kó má bínú àfà. Ó dà pé torí pé bí òun jẹ́ ọmọ wọn nìkan dẹ sọ ni. Èmi ò kí bí ara kóun má yọ owó lọ́wọ́ ara títí ẹ̀. Èmi máa mọ bí èmi ṣe máa ṣe ẹ mọ̀ pé ìyàwó mi.
Gẹ́gẹ́ bí ọkọ táwọn èsì ṣe ìyá tó bí yín.
Bẹ́ẹ̀ ni, ẹ mọ̀ pé nǹkan tó bá ti jẹ́ ìyá títí ẹ̀, èmi náà lẹ́tọ̀ọ́ àti ṣe dáadáa fún wọn.
Bàbá.
Ẹfẹ̀ kan tẹ́lẹ̀ wọn náà ló máa ṣe gbogbo ẹ̀.
Bẹ́ẹ̀ ni, òun ni. Ẹ dákun, ẹ má bínú, níjọ́ tí wọ́n so yìgì yín, wọn ò sọ fún yín pé ti di kan. Wọ́n gbọ́dọ̀ sọ, ẹ sì ti di kan kó tó di jọ́ náà. Wọ́n kàn sọ níjọ́ náà ni ẹ wò mí. Níjọ́ tẹ́ ti.
Ó dẹ̀ calm down now, ṣẹ́kù tó ń sun ìkíni yẹn fẹ́ ṣé mo ń gbọ́ yín méjì.
Bàbá ṣe fẹ́ gbọ́ mi, afẹ́fẹ́ dá sí tiwọn. Níjọ́ tí ẹ ti kọ́kọ́ rò pé ẹ fẹ́ fẹ́ra yín, tí inú yín ti dùn síra yín, lẹ ti dẹyọ̀ kan náà. Yín tẹ̀yìn bá ṣe àwọn náà ṣe, táwọn bá ṣe ẹ̀yin lẹ ṣe. Bí kankan nu yín bá ṣe bẹ́ẹ̀ fún wọn, bàbá ọ̀la ara sí wọ́n mọ ọkọrin kọ́ lọ́ọ́ jẹ́ rí nǹkan jẹ láyé. Bẹ́lẹ̀ dábàá sì ní Kẹ́mi yín o.
Èmi náà tún lè ṣe nǹkan fún wọn.
Ẹ lè ṣe o. Nǹkan ẹyọ kan tẹ́ lè ṣe ni pé ẹ ní fi wọ́n lẹ́nu ilé, á máa bẹ́ lọ́hùn fún wọn. Nǹkan tẹ́ lè ṣe ni pé táwọn bá ti lọ, ẹ wàá máa bẹ́ lọ́hùn. Màmá yín lẹ́tọ̀ọ́ àforíjì jù. Bẹ́ẹ̀ ṣe ń bẹ́ lọ́hùn kọ́ lọ́hùn bí àbùkátà ti ń bẹ́lẹ̀ pé gbogbo tẹ́ ti fẹnu yín gélégùn táṣẹ ti gùn. Kẹ́lẹ́dàá wọlá nàbí sallallahu alaihi wasallam. Ahọ́n rẹ̀ tí máa fi fàṣẹ sí nǹkan, kó fi fàṣẹ sí, kó sì gbọ́. Bí bẹ́ẹ̀ kọ́, Al-Qur'ani ni wàkúnláwùmá qawlan karima wàlá taqullahuma uffin wàlá tanharhuma wàkúnláwùmá qawlan karima. Ó ní ẹ má sọ̀rọ̀ ṣíọ̀ sí wọn. Àwọn òbí méjèèjì ló fa. Ẹ sì má sọ pé báwo ti yín ṣe jẹ́. Ẹ má sọ̀rọ̀ tó bẹ́ẹ̀ mọ̀ wá kẹ́ ẹ máa ní Ọlọ́run ò bá ń kẹ́yà àti bàbá mi gẹ́gẹ́ bá ṣe kẹ́ mi kékeré, bá ṣe ẹ jẹ́ agbọ́rọ̀. Ẹ wọ́n bẹ́ẹ̀ ṣe ń lànà ẹnu yín kò dá bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí.
Ẹ má bínú bàbá.
Bàbá Anabi sallallahu alaihi wasallam ẹ̀ẹ́mẹ́ta ló dákọ̀ ya òmùká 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 summa àbúkà summa àdínáka àdínáka. Bọ́ bá ṣe dáadáa sí ìyá lẹ́ẹ̀mẹ́ta lọ́tọ̀ ṣe dáadáa sí bàbá. Ẹ̀yin wá wò sùsù ẹ gégùn fún ìyá yín. Ẹ wò mí, bẹ́ẹ̀ bá ní kán wà nínú ilé yín ká máa bẹ́ lọ, àwọn bẹ́ lọ, a sì mọ̀ pọ́lọ́ wọn gbọ́. Àmọ́ ọ̀rọ̀ yìí dàbí ìgbà tẹ́ bá wọnú ilé ìtọ̀. Aṣọ tó jábọ́ sí ilé ìtọ̀ tẹ́lẹ̀, ẹ wá mú mi, ẹ wá pò pọ̀ mọ́ ìtọ̀ díẹ̀, ẹ wá fi ń fọ̀ nínú ìtọ̀ tó já sí. Ẹ dákun, bóun ni ó sì máa rí?
Ọmọ tẹ̀ ń sọ òye mi.
Kò ní yé yín, nígbà ṣe gbọ́dọ̀ lọ́wọ́ ò ní gbé yé yín. Iná fi ní èèyàn máa ń ṣe bí ẹ tó ní àpèlé ni, tó ní àdàbí, tó ní làákàyè ẹ̀gbọ́sẹ̀. Ntẹ̀sẹ̀ ẹ má bínú, ntẹ̀sẹ̀ sí ya ń pọ̀, wọ́n ó jáde náà, àmọ́ wa bẹ̀ lọ.
Ojú ti rí ẹnu ò lè sọ.
Ẹ ǹlẹ́ ìyá wa, Ọlọ́run jẹ́ àrí yín pẹ́. Ẹkún náà.
Ẹ kú ìtọ́jú mi.
Ẹ ǹlẹ́. Ẹkún náà. Ẹ̀yà.
Ẹ bá mi kí wọn.
Tọ́.
Tí mo ti dé báyìí, wọ́n ti ń tọ́jú.
Allahu akbar. Allahu akbar.
Ẹ ṣe
Ah,
èyí máa jẹun ọmọ pẹ́pẹ́pẹ́.
àmín, àmín, àmín. Ìyá wa. Allahumma salli ala Muhammad wa ala ali Muhammad wa sallim. Ah, Ọlọ́run mà tóbi o. Ẹ rí, Ọlọ́run ni alákòóso gbogbo wa àti gbogbo ayé pátá. Ọlọ́run wá fi sọ nìkan. Ó gba nábì láyè ká nábì náà sọ̀rọ̀. Ànábì má sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ o. Inú tá nábì sọ ni wípé kullukum ra'in wa kullukum mas'ulun 'an ra'iyatihi. Gbogbo yín pátápátá adarajẹ níyín. Àmọ́ àwa máa bí yín báwo lẹ ṣe dára yín jẹ̀ sí. Ẹ gbọ́ sẹ́, ìyá ló dọmọ jẹ, toró ní ó ṣàlàyé fọlọ́run bó ṣe tọ̀. Bó tiẹ̀ yẹ pọ́mọ náà ó ṣàlàyé fọlọ́run bó ló ṣe tọ́jú ìyá tiẹ̀ náà sí nígbà tó tásìkò tó yẹ kó tọ́jú ẹ̀. Ẹ wá rí i pé kinní ó ń bẹ ní bẹ́ẹ̀ náà sáré kàṣẹ́ bí la láàrin ọ̀tún àtòsí ni. Bọ́mọ bá ṣe dáadáa, òun àtọlọ́run ni. Bí ìyá bá ṣe dáadáa, òun àtọlọ́run. Báwọn méjì ò bá sì ṣe dáadáa síra wọn náà, Ọlọ́run ó jọ bí wọn. Ó kàn jẹ́ pé ìwọ̀ ìyá pọ̀ ni. Ọmọ Ọlọ́run jò dáa fún yín. Àbúrò sì ní ṣe yín. Onílàákàyè ni yín. Onílàákàyè ni yín. Mò ń fojú bójú yín lọ bí mo ṣe ń sọ, mo rí pọ́rọ̀ ń sinmi sí yín là.
Ọlọ́run sì jó wúlò. Ẹ wò mí, àwọn ọmọ wa lọ́lá wa. Ẹ gbọ́sẹ́, Ọlọ́run ò ní fọmọ pa yín lẹ́kún. Ìyá ìṣe tí ọ̀dà.
Àti yanjú ẹ̀.
Màmá, ẹ sì ti foríjì pátápátá. Kẹ́ wá lè bá àforíjì tán yányán, kó lè délẹ̀, kó lè dé odò okùn yín gangan, àbí bàbá ṣàlàyé tí ìyá ìṣe. Ìyá ìṣe tí ò dá o. Ẹ tó ẹ kẹ́ ẹ bínú sí ni, àmọ́ ẹ gbọ́dọ̀ bínú rárá torí kó má bàa ṣe ní nǹkan kan nú ayé. Màmá, ẹ rí màmá, àwọn nǹkan kan ti ṣẹlẹ̀ sí wọn lẹ́ni tẹ̀yìn ọmọ. Ẹ máa wò ó pé lẹ́nu èní nìkan. In tó ṣe wọ́n lè ní bó bá ṣẹlòmíì fọ́dún 5, ó lè má jẹ́ èèyàn mọ́ tí ẹ jáde láyé. Kò wá sí nǹkan kan tó fà á sábàbù nùsùlù tó ṣẹlẹ̀ yìí. Màmá, Ọlọ́run jẹ́ àrí yín pẹ́. Ẹ wíwá bí tẹ́ wá bí tẹ́ sùn mọ́jú àti gbogbo àwọn nǹkan tọ̀dọ̀ wọn tẹ́ lò papọ̀ ńlọ́fà. Bẹ́ẹ̀ ni màmá.
Bí báwo?
Ẹ ṣeun. Gẹ́gẹ́ bí mo ti sọ lẹ́ẹ̀kan pé Ọlọ́run jẹ́ àrí yín pẹ́. Tí mo sì sọ pé ìyá ìṣe tí ò dá, ẹṣe tí ò dá, ẹ máa tọrọ àforíjì o. Bẹ́ẹ̀ ni ìyá yìí níjọ́ kan inú bí wọn, wọ́n bá wọ́ sùsù, wọ́n bá ní nǹkan kan ò ní dàwọn àti yín papọ̀ mọ́ láyé. Bẹ́ẹ̀ ni wọ́n sọ bẹ́ẹ̀. Wọ́n sọ ìjọ táwọn sọ ó wá jẹ́ dèdè ìjọ tọ́lọ́run fàṣẹ sí nǹkan sọ. Ó jẹ́ dèdè tí Ọlọ́run fàṣẹ sí ibi tí wọ́n wà pé kó jẹ́ ní àṣẹ. Ó sì jẹ́ dèdè pé kí àwọn màláíkà wá sọ dàṣẹ. Kò sí nǹkan kan tá a fi bí àbùkátà ọ̀hún àyàfi ká bẹ lọ́hùn. Àmọ́ ní gbogbo ìgbà tá a bá ń bẹ lọ́hùn, màmá yóò ṣe díẹ̀ bí ìgbà tẹ́ ẹ̀ ní fẹ́ wà pẹ̀lú wọn, tẹ́ ẹ fẹ́ lọ kẹ́ ẹ fi wọ́n lẹ̀ tí nǹkan kan ò sì ní dà yín pọ̀, bí owó, bí oúnjẹ, bí aṣọ. Kódà bó bá ṣe é ṣe kẹ́ ẹ má sọ̀rọ̀ ní àsìkò ìgbà náà tọ́lọ́wọ́ fi sọ pé àmín náà sí ta fẹ́ ṣe.
Má kú mi bá.
Màmá,
Mi ní sọ̀rọ̀ mọ́.
kì í ṣe pé bóyá ẹ kú, àmọ́ nípa kọ́rọ̀ lè bá yanjú ọ̀rọ̀ Ọlọ́run ni. Àmọ́ méjì ni, èmi ò ní parọ́ fún yín. Èmi náà ní irú yín tí n sì fẹ́ ká burú ṣe wọn ẹlẹ́yà ń bẹ́ ńlé. Bàbá mi ṣẹ̀ṣẹ̀ jáde láyé ni òun ni mò ń wojú ẹ̀. Ṣé wá rí nítorí pé kí nǹkan lè bá a dára fi ní ẹkú, bó bá ẹ lè má lọ, àmọ́ bẹ́ẹ̀ bá lọ, ní tó ṣe wọ́n yìí, ó dàbí ìgbà tí kì í kankan ṣe wọ́n nù nǹkan ẹgbẹ̀rún tí ó ṣe wọ́n.
Ayé mi ò, ìyá bẹ̀rẹ̀ padà.
Ẹ ti ṣe tí òye ká ṣe bá. Aláhílá Muhammadu Rasulullah.
Àfọ́ àbó ti jìyà gan.
Alqur'ani ni wala nabluwannakum bishay'in minal khawfi wal ju'i
Wọ́n ti wọ́n padà sínú ìyá yẹn.
wa naqsin minal amwali wal anfusi wath thamarati wa bashshiri as-sabirin alladhina idha asabatuhum musiba. Allah, Allah, la ilaha illallah, la ilaha illallah. Mọ́mọ́, ẹ wò, ẹ dákun, ẹ má bínú, ẹ má ẹ lọ, torí kò tọ́ sí mi lẹ́nu láti ní ẹ máa lọ. Subhanallah. Mo fẹ́ bí ní ìbéèrè kan ni, ìbéèrè ọmọ sí ìyá sí ni. Ẹ dákun, aṣọ tẹ́ wọ̀ yìí, títọ̀dọ̀ yín ni?
Èmi ni mo kó fún wọn lálẹ́ àná gbà tó fẹ́ sùn.
Ẹ̀yin lẹ kó fún wọn. Màmá, aṣọ tẹ́ bá wọ̀ wá ní kẹ́ lọ wọ̀ padà, ẹ ní lè wọ̀. Ẹ ní lè wọ̀. Kódà bàbá ti bò yín lówó lálẹ́ àná tẹ́lẹ̀, ẹ ní lè kówó ń dání. Àbẹ́bá kó dání wọ́n ṣe àgbákò, mo sì fẹ́ kọ́ ọmọ sí yín. Mo fẹ́ kọ́ ọmọ padà ṣe fún yín jẹ́ tó ń mọ̀ pé lóun gbọ́ tí mo ń sọ yìí. Èmi ní òní fi ní lọ́nà ìmọ̀ bẹ́ẹ̀ náà ni. Ẹ wò mí, ẹ wò mí, ẹ wò mí, kẹ́kọ̀ọ́ ọba lẹ gbọ́ mi. Ṣé mọ́ tàn yín? Ẹ kì í ṣe pé ẹ̀ ń gbára dálẹ̀ gangan ló kàn báyìí. Ẹ tẹ̀lé wọn díẹ̀, ẹ wàá lọ ọmọ bẹ́ẹ̀ lọ́hùn. Gbogbo bàtẹ́ bá ti wá bẹ́ẹ̀ lọ́wọ́ sọ pé Allahu Allah, Allahu Allah, pẹ̀lú mi lójú mo fi ń bẹ̀ ọ́, rẹ̀ mi lọ́wọ́ Ọlọ́run ọba, nǹkan ṣe yín, ẹ gbọ́sẹ́, ẹ múra sí ẹ ǹlẹ́, ẹ kú àfaradà, ẹ máa bá wọn bẹ́ẹ̀ lọ́hùn.
Mo túbà, Ọlọ́run mo túbà, Ọlọ́run mo túbà o, Olúwa mi mo túbà o. Pẹ̀lú mi lójú mo fi ń bẹ̀bẹ̀, ràn mí lọ́wọ́ Ọlọ́run. Pẹ̀lú mi lójú mo fi ń bẹ̀bẹ̀, foríjì mi ìyá mi. Pẹ̀lú mi lójú mo fi ń bẹ̀bẹ̀, dáríjì mi Ọlọ́run. Ọlọ́run mo túbà, Ọlọ́run mo túbà, Ọlọ́run mo túbà o, Olúwa mi mo túbà o. Pẹ̀lú mi lójú mo fi ń bẹ̀bẹ̀, ràn mí lọ́wọ́ Ọlọ́run. Pẹ̀lú mi lójú mo fi ń bẹ̀bẹ̀, foríjì mi ìyá mi. Pẹ̀lú mi lójú mo fi ń bẹ̀bẹ̀, dáríjì mi Ọlọ́run.
Kábíyèsí Olódùmarè, ọba tó mọ́ wá agbára tẹ́lẹ̀ ayé rẹ́rẹ́rẹ́, àpátápàrà Ọlọ́run àkọ́kọ́ àti tìgbẹ̀yìn, tó múlé ayé fìdí ẹ̀ sọlẹ̀ lórí òkun, ó mẹ́sẹ̀ ọmọ ènìyàn lórí àpáta pẹ̀lú ìṣàn omi. Ọba táyé rọ bí agogo, ọba jíkan pa kan, túkan lè kan. Kábíyèsí o, Ọlọ́run àkọ́kọ́ àti tìgbẹ̀yìn, ìdáríjì lẹ́rú àtọmọ ń wá Olúwa, dárí ẹ̀ṣẹ̀ wa jì wá bí a ti ń dárí ẹ̀ṣẹ̀ jì àwọn tó ṣẹ̀ wá. Má fà wá sínú ìdẹwò, ṣùgbọ́n gbà wá lọ́wọ́ bìlísì, torí ìjọba ní tirẹ̀, agbára ní tirẹ̀, ògo ní tirẹ̀, láéláé o. Gbogbo ayé ẹ ṣàmì ẹ̀ pẹ̀lú ẹ̀bẹ̀.
Ọlọ́run mo túbà, Ọlọ́run mo túbà, Ọlọ́run mo túbà o, Olúwa mi mo túbà o. Pẹ̀lú mi lójú mo fi ń bẹ̀bẹ̀, ràn mí lọ́wọ́ Ọlọ́run. Pẹ̀lú mi lójú mo fi ń bẹ̀bẹ̀, foríjì mi ìyá mi. Pẹ̀lú mi lójú mo fi ń bẹ̀bẹ̀, dáríjì mi Ọlọ́run.